Mo máa tún kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlé tò ní ojú fèrèsé ìròyìn lérèfé àyánà wà ń bí ẹ mọ́bìnú lágbà wọlé o, á sì fò wọlé, á tọ́ wọlé bí ọ̀pọ̀lọ́ ni. Bí àwọn ará àjọ bíi bọ́n ṣe ń tọ́ wọlé yìí, àwọn tó wọ funfun wà nù, àwọn tó wọ pupa. Mo tiẹ̀ wá fi fọ́nrán ìránṣẹ́ sí kan náà àwọn wòlíì tí mo mọ̀ lórí ìkànnì yìí pé ìyá wa, ẹ bá ń wo fọ́nrán yìí, kí ló ṣẹlẹ̀ nínú ìjọ yìí? Oríṣiríṣi là ń rí. Ṣé ìṣe wípé wọ́n tún ti sun àwọn ọmọ ìdí ọ̀pọ̀lọ́? Ẹlòmíín lè rí yìí o, tó náà ń tọ́ bí ọ̀pọ̀lọ́ yìí o, àbí ká sọ pé ó ń tọ́ bí kí ni tó máa tọ́ ná àwọn àkèrè. Mo ní àwọn rèé o, ṣé wọ́n ń ṣe deliverance ni? Wọ́n sì ń forí kándù orí iná. Wọ́n wá ní ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ náà kọ́ láwàdà, wọ́n ní gbogbo ẹ̀ náà kọ́ léré. Wọ́n ní gbà míì, wọ́n ní nǹkan tẹ̀mí kì í yé àwa èèyàn. Wọ́n ní ó lè jẹ́ ntọ́lọ́run fẹ́ kan ṣe nù. Wọ́n lẹ́lòmíì lè láìsàn lára pé látara pé kó fò sókè, wọ́n ní yóò sì jábọ́. Mo ní ó dáa, wọ́n sáà nìkan mo wá irú eléyìí tó fẹ́ fò sórí iná nǹkan ní ìsìn. Ó dá o, àwa náà sá ti tọ̀ wọlé ibi tá àwa ń tọ́ lọ ní ìsìn, àjọ tọ́ nílé ni. Ó náà ní oko kan níbi tá a tún ti gbé mi tí ẹ̀rù pé gbogbo kinní ti dẹ́kun tẹ́lẹ̀ ni. Ó náà ní ẹ̀yin tẹ́ bá ti rí fọ́nrán yìí ti pẹ́, ẹjọ́ ẹ fáwa tá àti ìrì láàyè. Gbogbo òròyìn tá a bá mú wá fún yín lónìí, tó bá ti tẹ́ ẹ bá ti rí tẹ́lẹ̀, àwa tá àti rí tẹ́lẹ̀ jẹ́ àfikọ́gbọ́n ẹjọ́ tó ráwọn kan wọn á ní ó ti pẹ́, kí ló dé tẹ́ ẹ lò? Ẹjọ́ ẹ jẹ́ àfikọ́gbọ́n, àwa tá àti rí náà pọ̀. Á sì ohun kìíní ilẹ̀ ní ìsìn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí arákùnrin kan. Á ti mú fọ́nrán ẹ̀ wá fún yín rí, ara àwọn tán fi àwọn Fúlàní joyè ní ìlú. Òun náà ló má dàda nìyẹn, òun ló má dàda nìyẹn, òun ló ń pẹ̀tù sí ẹni tán lọ jẹ oko ẹ̀ pé kó fa àwọn Fúlàní yẹn lẹ̀, kó fi àwọn màálù ilẹ̀ kan máa lọ. Ó ń pẹ̀tù sí ọmọ Yorùbá lọ́kàn pé kó fi wọ́n lẹ̀ kán máa lọ. A ti rí rí lójú kámẹ́rà ní ọ̀gbẹ́ni wọ́n láti bá a pàkíyèsí ẹ̀, àkíyèsí Yorùbá Nation, torí wọ́n ní ó gbìn wọ́n ló ó sapá nígbà tí ta lọ lọ́hùn ẹni ó dàpara àwọn oníṣẹ̀ṣe ní, ṣùgbọ́n kán bá wa bí wípé kí ni ìran Yorùbá ṣe, kí ló ń rí gbà lọ́wọ́ àwọn Fúlàní. Á sì ohun ẹlẹ́ẹ̀ní ìsìn arákùnrin yìí ni kò ṣẹ̀ wá o, kò gún wá o, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá rí kẹ̀sì gbọ́ fọ́nrán yìí. Tó bá jẹ́ pé ó sì ti pẹ́ tán ti yanjú ẹ̀, á jẹ́ pé ká mẹ́nu kò ń bẹ̀, ṣùgbọ́n mo fẹ́ feedback yín nínú comment section.
Kí ló sọ wọn jókòó ẹ tẹ́lẹ̀?
Òun náà wọ́n tún jẹ.
Ok, ó yẹ kó mẹ́yẹ kọ́ kọjá. Ẹ sì rí àwọn náà wà ní oko, ẹ sì rí lójú wa báyìí.
Ibẹ̀ yẹn wọ́n lọ, wọn ò ní lọ bí yìí bàbá. Wọ́n lè gbá bí o. Aláìwọ̀ lè gbá bí. Wọ́n padà sí wọ́n ti bọ̀ yẹn.
Ẹ má ṣàwọn, ẹ má ṣàwọn.
Wọ́n padà báyìí.
Ẹ má yà wá, má yà wá, má yà wá. Ẹ má ṣàwọn.
Ẹ má dà fún mi.
Ẹ má dà fún mi.
Wọ́n á gbọ́ pé wọ́n bí kò sí ọ̀nà tí wọ́n máa gbà bí gan mọ́. Níbí sí ọ̀nà tí wọ́n máa gbà bí.
Ẹ jẹ́ wọ́n lọ.
Wọ́n
Wọ́n jẹ́ ni. Wọ́n kẹ́rọ àjọ wọn kò jẹ́ báyìí. Wọ́n bọ̀ kò jẹ́ ni. Jí wọ́n lọ. Akílódé. Sẹ́sọ́ tẹ́lẹ̀ ni. Sẹ́sọ́ tẹ́lẹ̀ ni. Ẹ jí wọ́n bọ̀ wọ́n lọ.
Kí wọ́n sì fún wọn àbẹ̀ wọn.
Bọ́ọ̀lù wọn ń pè.
Wọn ò ní gbà bí mọ́. Wọ́n yẹ yín. Wọn ò ní gbà bí mọ́.
Ẹ sì sọ tẹ́lẹ̀.
Wọ́n lè ṣe ìjẹ́ ẹ ṣe òun rẹ̀ ọkọ̀ tó lọ.
A máa sọ, a máa yanjú ẹ̀.
Ojú wọn gbà yìí kò sí ọ̀nà bí. A lè sọ fún yín àti bíbí ìtẹ́lẹ̀. Èyí lè wá jùkú ẹ. Àti búlọ́ọ̀kù bí ìtẹ́lẹ̀ kò sí ọ̀nà bí. Àní kó wá ní.
Ó sì dà sẹ́.
Ó ṣẹlẹ̀ ẹ̀ ṣe wọ́ ẹ̀wọ̀n ẹ̀gẹ́ ìtẹ̀ bá ṣe wé.
Ọ̀hún tó láwa lọ̀tá ara wa, wọn sọ̀rọ̀ Yorùbá ń sọ̀tà ara wọn. Ẹ̀wòsẹ́ wọ́n gáìdì oko olóko tán ń bà jẹ́, wọ́n gáìdì màálù. Ẹ fi màálù lẹ̀, oko ò nítumọ̀ sí wọn. Ah, báwo la ṣe mọ̀ ṣe báyìí? Èmi ò ní kọ́ mọ́ pèpè àlàáfíà. Gbogbo àwọn tẹ́ẹ̀rí náà, àwọn náà ń gbìyànjú àlàáfíà ní oṣù gbọ́n àlàáfíà wọn lọ́wọ́ nú. Ìpè àlàáfíà tán ń pè, ejò wọn lọ́wọ́ nú. Àlàájì àlàájì tán ń pè ń bẹ̀ yẹn, àwọn Fúlàní yẹn nìyẹn. Kí ló dé? Kí lẹ̀ yanjú? Ibi tó yẹ kẹ́ ẹ ti yanjú ẹ̀ rí, ibi tó yẹ kẹ́ ẹ ti yanjú ẹ̀ rí. Ẹ wo, wọ́n ti ro ẹrọ, wọ́n ti rẹ oró sínú àwọn màálù wọn yẹn gan. Kí ló dé? Àwọn Yorùbá náà wàá kún bẹ́ẹ̀. Ẹ fi wọ́n lẹ̀. Ó ṣe jẹ́nu oko olóko, abẹ́ ṣe jẹ́ alábọ̀dé báyìí ná. Ah. Ó dẹ̀ jẹ́ àpò mbẹ́wẹ̀ jẹ́ àtúbọ̀ sínú fọ́nrán mi o, níbi táṣìírí àwọn tí ń fi mọ́tò kó mọ́ tó ń kó sára páànù mọ́tò, táṣìírí wọn ti tú.
So these are the AK.
Hiding in the vehicle. Look at them. This is one. So look at the vehicle. See the vehicle. See the AK. There's another one. Wow. There's another one.
See magazine loaded.
See loaded.
Loaded magazine.
Òun náà lẹ ti rí yẹn o, àmọ́ bí wọ́n ti rí intelligence wọn o, ṣùgbọ́n àwọn ọlọ́pàá iná wọ́n á dẹ̀ máa ṣiṣẹ́ tó dáa ń gbà míì, wọ́n á tún fọwọ́ ara wọn bàjẹ́. Ẹ wo ọwọ́ lásán, ọwọ́ lásán ni wọ́n fi ń mú náà fi ń kó àwọn ìbọn yìí. Níbo ni gbogbo àwọn intelligence wà? Pé wọ́n ti ẹ̀rí ìbọn gbà lọ́wọ́ ọ̀daràn, kò yẹ kán fọwọ́ mú, ó yẹ kán lo gloves ni, so that wọ́n á lè ṣe kí náà máa ń pè kíní yẹn náà bíi biometrics. Mo ti gbàgbé kíní kí náà máa ń pè kíní yẹn, ó ní báyìí máa ń pè. Wọ́n á lè ṣe sórí àwọn ìbọn yìí, wọ́n á fi mọ fingerprint àwọn tó gbébọn yìí. Ṣé bí wọ́n dẹ̀ sọ wípé wọ́n ti ṣe NIN ní Nàìjíríà tán gba fingerprint wálẹ̀, wọ́n á dẹ̀ match ẹ̀ pọ̀ àti ẹni tó kó fún wọn àti ẹni tó gbà á, káwọn tó tiẹ̀ mọ fọwọ́ kàn án. Ibà nǹkan ló load ẹ̀ sínú mọ́tò. Intelligence kọjá gbogbo ilé, ó kọjá pé ẹ̀kan gbàmọ́ lọ́wọ́ wọn. Wọ́n bá tún kó bọn ìdè kìíní báyìí, wọ́n tún ní kán dáná sun ni wọ́n ṣe dáná sun lọ́jọ́ sí. Irú ogun wo náà wá ń jà pẹ̀lú àwọn ọmọ ní sí gbogbo eléyìí? Yorùbá nìsan àwọn àmọ̀ gbọ̀n, àmọ̀ ti lọ ìlú èbó, àmọ̀ ti lọ káàkiri. Ẹ worú bàbá wa Ológun Lolúwa tán ti dé bíi 160 something countries lágbàáyé. Sàn náà wà mọ́ tó sì jẹ́ security personnel ni wọ́n. Sàn náà wà mọ́ ṣerú ilé. Ẹ wo àwọn sophisticated ìbọn, àwọn ọ̀daràn náà ń lo eléyìí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní dẹ̀ sì rí gbogbo nǹkan ń lò rí bọ́n ṣe máa kó bọn wọlé sílẹ̀ Yorùbá rí. Ẹ wọ àwọn ìbọn yìí, àwọn ìbọn eléyìí, wọ́n ṣe ìbọn tó ti dí pẹ́ta o. Ọlọ́pàá mi gan-an ní station, wọ́n gbé ìbọn gidi báyìí lé lọ́wọ́. Ìbọn tó ti dí pẹ́ta náà ń gbélé mi lọ́wọ́ tí yóò sì la ammunition. Ẹ wò bọ́n ṣe di ammunition yẹn. Ẹ wò, prevention lélẹ́yìí, ṣùgbọ́n ó yẹ kán prevent ẹ̀ dáadáa. Ọlọ́run tó jẹ́ kí intelligence wọ́n débẹ̀ yẹn, ó tiẹ̀ yẹ kó ní nǹkan kan tó máa fi detect ìbọn. Àwọn ọlọ́pàá tó ń dúró lójú runway, tó ń dúró sójú títí highway, ó yẹ kán ní nǹkan kan tó máa fi detect gbogbo àwọn nǹkan báyìí, torí àwọn èèyàn tí wọ́n yìí wa private motor, ẹ wò ojú wọn rè. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
That one, see, if you check my driver license, na renew be this one. Because they do that one. That's why I put that time.
Wait, I bet shift.
The
No, after una do Apostle Suleman work finish, you come wait now.
Sorry.
You comot for there, you go out, you go Auchi.
After Suleiman.
Yes, una you come Akure, sorry. You, no, you first stop for Owo. You stop in Owo before you come reach Akure.
Yes.
You understand? You come reach Akure. We know all those things already. But me, I want know be say, who among the villager?
Na him dey go.
Na him dey go, na him dey waka. Na him dey go Suleja.
Suleja na.
Na him dey
But I no get house for there. I don tell you I live for there. Don't tell you. If you check my driver license, The address.
You know one thing I no like.
Even if you see the address, na just Suleja Club. I no know whether you know that street.
Whatever.
Wetin?
Whatever.
Which one you first
Ẹ ń wo orí rẹ̀, ẹ jọ, kí ló lẹ̀ mọ́ níbi orí yẹn náà tó dúdú níbi agbá níbi iwájú orí? Ó dà pé nǹkan kan lẹ̀ mọ́ ń bẹ̀. Kí ni ìtumọ̀ rẹ̀? Anyways, ẹ mọ̀jà fìyàn dájà lẹ̀. Kò sí ẹlẹ́sìn tí ò ní ọ̀daràn nù wọn. Mùsùlùmí ní, Kìrìsìtẹ́nì ní, oníṣẹ̀ṣe ní, ẹni tí ò lẹ́sìn gan ní, ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé mùsùlùmí lélẹ̀, torí gbogbo orí ẹ̀ ló ti dáràn jẹ̀bi tí fi ń kírun. Ṣùgbọ́n àwárò bẹ́ẹ̀ ni o, àní bẹ́ẹ̀ ló ṣe jẹ́ o. Ó dẹ̀ jẹ́ akóńbẹ̀ ń jàre, ẹ jẹ́ a bọ́ sí ọ̀dọ̀ àwọn Haúsá náà ti náà yarí. Àmọ́ mú fọ́nrán ìwà, kò sí bí fọ́nrán ìsìlẹ̀ ti pẹ́ tó jáde tó, àmọ́ mú wá bóyá bí ọ̀sẹ̀ méjì méjì síra wọn, ká mọ̀ fi ránra wa létí pé àwọn Haúsá náà ti láwọn ń lọ, wọ́n fẹ́ yapa kúrò nù Nàìjíríà. Àwọn náà sì ti ń gbégbèsè, wọ́n ti ní flag, flag wọn lẹ́rìí hùn. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní flag. Ẹ sì ti mọ kíní rìndìnrìndìn tó wà láàrin kíní wọn nìyẹn, gbogbo wa la mọ̀.
Whether we like it or not, there is a problem. We need to discuss the problem. We are disagreeing with ourselves. We have every reason to disagree. The North before now is saying we don't believe in separation. But as I'm standing, I'm telling you that if there's going to be separation tomorrow, the North is ready for it. We are also ready. Let's go our either ways. And I'm telling you this with all sincerity. Northern Nigeria before now do not want to hear anything separation.
But as at today, as I speak to you, the North is equally ready to leave. Please disagree with me, but I will speak. This is why we are here. This is why we are here. Good. Let us discuss the controversy and let us find a solution to the problem.
Please allow him. Please allow him. Somebody has his opinion. You have your opinion.
This is why we are here. If you disagree with me, come up and give your position. This is my position. This is the position of Northern Nigeria. So if you disagree, make your position known. Yes, we should create. There should be a room for discussion. Call it national conference. Call it national conference. Call it restructuring. Call it whatever. I agree that we should come to a round table and discuss Nigeria and discuss the way forward for Nigeria. I agree that we are disagreeing. I agree that there's a problem.
Ṣé ẹ rí wípé àwọn tí ẹ pé press ni wọ́n ṣe ìpàdé ọlọ́mọlú, wọ́n kóra wọn jọ. Ẹ sì rí gbogbo àwọn mic àwọn oníwèé ìròyìn tẹ̀rín ń bẹ̀, AIT wà ń bẹ̀, Channels wà ń bẹ̀, ẹ̀ ń wò rárá ìsìn bẹ̀, ṣùgbọ́n wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà. VIO, voice, àbí mo ní VIO, VOA, Voice of Africa, àwọn náà wà ń bẹ̀. Wọ́n kóra wọn jọ síbẹ̀, wọ́n ṣe wọ́n mọ́ àwọn mọ́ document gbogbo nǹkan ṣe ni. Ẹ rí wípé a ti kógo já báyìí. Ọlọ́run ti gbèjà wa jà, Ọlọ́run ti gbèjà wa jà. Àwọn Ìgbò náà wá ń lo fọ́nrán yìí wípé kí ni Nnamdi ṣe bí tí Nnamdi náà ń béèrè fún rẹ̀? Irọ́ tí Nnamdi ọ̀rọ̀ ọ̀nà táwọn Ìgbò ń gbé gbà, wọ́n kàn ń ṣàbòsí ni. Ọ̀nà àwọn fẹ́ ogun, ọ̀nà ogun náà ń gbé gbà, ọ̀nà ogun gidi náà wọ́n ń gbé gbà síta tó wọ́n ń para wọn bẹ̀, wọ́n ń pọlọ́pàá, wọ́n ń pa kí ló dé? Ah, nílùú wo ibi àwa ò sẹ́rí. Àwọn èèyàn mọ́ sọ̀rọ̀ sí mi lórí nǹkan kan wá ní ewo gan ibo ló belong. Mo wá mọ́ dàgbọ́ àwọn tí mo bí mi léèrè lóhùn pé bẹ́ẹ̀ bá tí mo belong at this time, ẹ jẹ́ pé ẹ fẹ́ ṣàbòsí ni. Yorùbá Nation tààràtààrà ni, àìfigbá kan bọ̀ kan nù, kò sí kálọ kábọ̀, kò sí wọ́n iná, wọ́n iná. Yorùbá Nation ni, ṣùgbọ́n kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí Nàìjíríà. Àwọn olórí ibẹ̀ ní nǹkan ṣe, àwọn náà báyé jẹ́. Nítorí ẹ̀ mo ṣe ní Yorùbá Nation ni mo fẹ́ràn, ṣùgbọ́n èmi ò fẹ́ kí ogun ṣẹlẹ̀ tá a fi lọ, torí inú ibẹ̀ náà kì í ṣe pé a fi ọ̀bẹ bu Yorùbá Nation kúrò inú Nàìjíríà náà lá. Wọ́n pààlà ní bí àtẹ̀yìn bá ń pààlà èèyàn ìgélẹ̀ kúrò bẹ́ẹ̀ bá rà wọ́n ti ń dáko, wọ́n máa ń pààlà fi mọ ibi tí oko èèyàn kan ti bẹ̀rẹ̀, tí ilẹ̀ ẹnìkan ti bẹ̀rẹ̀ ni. Bí bàbá bàbá kan bá wà tó bá pín oko, tó pín ilẹ̀ fún àwọn ọmọ rẹ̀, tó fi ilẹ̀ lẹ̀, tán bá máa pín ilẹ̀ yẹn, wọ́n máa pààlà ni. Wọ́n ní bùkú mẹ́, wọ́n ní sún ilẹ̀ wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ ara wọn tán bá pín tán. Torí ẹ̀ làwa ò ṣe gbàdúrà bá rí ibi tán ti jàjà lẹ̀ rí ẹ̀ ní gbàdúrà kógun ṣẹlẹ̀ nù Nàìjíríà ká tó gbòmìnira. Torí ẹ̀ ni mo ṣe máa fi ti ọ̀rọ̀ ti UK àti Scotland. Ọ̀nà tèmi mọ̀ nìyẹn. Ẹ mọ̀ bú mi, ẹ̀yin tẹ́ ẹ mọ̀nà ogun, èmi ò bú yín, n ò ní kẹ́ ẹ mọ̀ wá ọ̀nà ogun yín, ṣùgbọ́n èmi ò believe nú ọ̀rọ̀ ẹ̀. Kò sí ní téèyàn kan lè sọ fún mi. Èmi Bọ́bí o, àwọn believe nú àlàáfíà, torí mo ti ń wọjọ́ wájú lẹ̀. Ibo ti jagun Biafra rí, ẹ wo ayé wọn lóde, ẹ wo bí tọ́rọ̀ wọn já sí. Ogun náà tún fẹ́ jà ní ìsìn ọdún tó ti wá ń gbé gbogbo sophisticated kínní wọn kiri, àwọn ní ilé, àwọn ní bọ́ǹbù tó lè pa gbogbo Nàìjíríà. Ọjọ́ wo náà? Ṣé wọ́n ti lọ? Ṣé wọ́n ti lọ báyìí? Ẹ mọ̀ jẹ́ àmọ́ ẹ jẹ́ àwà realistic. Ìyàwó ò ní parọ́ fún yín, àní excite yín unnecessary bí bó bá ṣe rí là á ṣe sọ fún yín, kínú yín lè dùn pé irọ́ ọ̀rọ̀ òmìnira ó kọjá kéèyàn máa parọ́ fúnra èèyàn. There are times to retreat. Bí bàbá wa Sunday Igboho bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan kan, ẹ fi wọ́n lẹ̀, wọ́n retreat ni, wọ́n retreat ṣé torí nǹkan ń pè ní tí Yorùbá ń pè ní mọ̀jàmọ̀sá nìyẹn. Kò túmọ̀ sí pé èèyàn sá kúrò lógun. Akọgun tí ò bá mọ ìsá tó jẹ́ pé jà nìkan ló mọ, irú wọn mọ bógun lọ ni. A ti kìlọ̀ ebe yìí náà lẹ dé ní ìsìn tẹ̀ ní à bàbá Sunday Igboho, ẹ mọ̀ lọ lé o, wọ́n dọ́gbọ́n ara tó ń pè ní mọ̀sá nìyẹn. Bí nǹkan wá ní ẹ ọ̀lẹ ni kò fẹ́ lọ lé, ẹ mọ̀ pé yẹn gan-an aláwùbí nírú àwọn yẹn. Ẹ mọ̀ jẹ́ àpèpè ogun o, àdúrà ní kẹ́ ẹ mọ̀. Ọlọ́run ló lóun ó mú akóònù ìpìlẹ̀ burúkú yẹn o. Mímú a tó sì fẹ́ mú akó ń bẹ̀, ó fẹ́ pààlà kù, kì í ṣe pé ó fẹ́ shift ilẹ̀ wa kúrò Nàìjíríà o. Àbí bá a bá sì ń pè fógun tí gbogbo ẹ̀ bá bàjẹ́, tí gbogbo ẹ̀ dàrú, Tí gbogbo èèyàn, gbogbo àwọn tí ń béèrè fún Yorùbá Nation náà pọ̀ nù Nàìjíríà o. Lórí Yorùbá land, ẹ gbàgbé ìbínú Nàìjíríà, wọ́n pọ̀ wá wá táwọn diaspora náà pọ̀ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé inú Nàìjíríà náà sì wà dọ́là o. Nàìjíríà náà sì ń jẹ́ o. Bó bá sì parun, a ní lọ́lẹ̀ bòmí, kò sẹ́ni tí ó fún wa ńlẹ̀ pé ká wá dá country tuntun lẹ̀ o. Ẹ jẹ́ àfọgbọ́n ṣe o. Bẹ́ẹ̀ pè mí lọ́lẹ̀, ẹ ṣe ibà ọ̀lẹ́ àbí ẹ ṣe ẹ̀hún sáfò ẹ ṣe àwa ìjẹ́ wọ́n ìfẹ́nu pogun ni ìmọ̀ dédé bẹ̀rẹ̀ nǹkan kan ní ó ṣẹlẹ̀. Wọ́n ìfẹ́nu ń pè é, gbogbo wọn tó fẹnu pè báyìí kí náà ti dá lára. Ẹ bàbá wa, èmi gbà fọlọ́run látara bàbá Sunday Igboho àti kínní bí bàbá wa ṣe já gbogbo ogun tán jà ní ogun Mọ̀dẹ́kẹ́, ogun gbogbo ẹ̀, wọ́n tún kojú Boko ẹ̀, wọ́n tún kojú àwọn àbí àlè pè wọ́n Boko Haram náà, wọ́n tún kojú àwọn Fúlàní herdsmen. Kì í ṣogun náà jà ìyẹn, àlè pè yẹn lógun, wọ́n defend ni. Àwọn yẹn gan ló kógun wá, wọ́n defend ìran wọn ni, torí wọ́n ń wá ẹ̀sùn sí alẹ́sẹ̀, wọ́n fẹ́ ká pè lógun. Ẹ mọ̀jẹ̀ àkóbára wa o. Ó dẹ̀ jẹ́ àpò ń bẹ̀ wọ́n jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ọmọdékùnrin yìí tí ó ti kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn olórí ní Nàìjíríà, torí èmi bí lè pọ̀rọ̀ ọwọ́ wọn ni ó ti kọ́rú iṣẹ́ yìí tí ń pa àwọn èèyàn kiri. Kí ló lè fà?
Orúkọ mi ni Rokeeb Moshood, ọmọ 22 years old ni mí. Wọ́n mi wá láti Ọ̀yọ́ State, daddy mi wá láti Ìwó.
Ok, so kí ni nǹkan tó ṣe tí àwọn ọlọ́pàá fi arrest ẹ?
Ó ní ọjọ́ kan tí mo sọ fún ọmọ tó wà ládùúgbò wa ní kó bá mi order Uber lórí fóònù.
Kí lórúkọ ọmọ náà?
Ọmọ yẹn ń jẹ́ Taofik. Ọmọ yẹn ń jẹ́ Taofik. So ìgbà tó bá mi order Uber yẹn dé, ó yẹ bá mi order ìdè, èmi wọnú Uber, èmi àti Yusuf àwọn Uber. Ọmọ yẹn kò ní ọ̀dọ̀ wa, òun lọ. Èmi àti Yusuf àti Uber a jọ lọ sí side Fagbems. So bá a ṣe lọ sí Fagbems, èmi àti Yusuf yẹn àti Uber man yẹn la jọ lọ sí Fagbems, inú Fagbems Estate, inú Fagbems Street, after River Valley Estate. Ó níbi kan tó dákì bẹ̀. A sọ fún Uber yẹn pé ó ti dà, pé ìbàlá ti fẹ́ bọ́lẹ̀. Ibi tí Uber yẹn ti ń béèrè pé owó Uber dà ni mo ti mú okùn ní àpò mi, mo fi mú ní ọrùn, tí Yusuf tó wà lẹ́gbẹ̀ẹ́ tó lo ọ̀bẹ fi gún ní ẹ̀gbẹ́ ikùn.
Ok, so ìgbà tí wọ́n bí time lẹ ṣe ògbélé?
Ní nǹkan bíi 10, 11.
Ní alẹ́?
Alẹ́.
Ok, so ìgbà tí ẹ wá gun, kí ni next thing tẹ wá ṣe tẹ gún?
Báyé gun àti bọ́lẹ̀ sí ẹ̀gbẹ́ títì bẹ̀, àdè tán àgbémọ́tò kó ń bẹ̀.
Ok, so irú operation tẹ ṣe yìí sí, ó tó ti tó mélòó rú ẹ̀ tí ẹ ti ṣe?
Operation yẹn mẹ́ta ni, bọ̀ ìkẹta àpá kẹta.
Ok, so Uber driver ilé ìtẹ́gùn yìí sí, Ẹ ó kú?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ok, so èmi ẹ mélòó lẹ ti Lẹ ti pa Uber driver?
Ẹ̀mẹ́ta. Ẹ̀mẹ́ta láti lọ, ẹ̀ẹ̀mejì la pa Uber driver.
So ṣé ẹ mo mọ̀ pé oríṣiríṣi app ló wà tó fi máa ń order àwọn tó máa ń ṣe gbogbo àwọn kí lórúkọ ẹ̀. Ṣé Uber gangan, Uber driver gangan lẹ́yìn, àbí Bolt ni, àbí other platforms?
Uber gangan la lò.
Okay, so now ìgbà tí ẹ wá gba mọ́tò yẹn lọ́jọ́ yẹn, níbo lẹ gbé mọ́tò gangan?
Báyé gba mọ́tò lọ́wọ́ ẹ̀, èmi gbé lọ sí shrine lọ́jọ́ yẹn. So mo yẹ gbé lọ sí shrine lọ́jọ́ yẹn.
Níbo ni Yusuf wà gbà?
Yusuf òun sọ fún mi pé òun fẹ́ lọ ilé, òun fẹ́ lọ change, nítorí ẹ̀jẹ̀ ti stain aṣọ ẹ̀, òun lọ ilé, òun fẹ́ lọ change. So èmi ò ṣáà dúró dè mọ́, lèmi fi lọ sí shrine tèmi. So mo yẹ lọ sí shrine lọ́jọ́ yẹn, àwọn ọ̀tọ̀ ní àwọn tájọ wá sílé padà lára àwọn pàdé mi tí mo pàdé, tí mo bá ní shrine ni tájọ wá sílé padà lọ́jọ́ yẹn. So ọjọ́ yẹn padà sí lọ wálé padà láàárọ̀ Sátidé yẹn dẹ̀ ni ó sọ fún mi pé ebi ń pa òun, pé bo ni a ti lè rí oúnjẹ rà. Mo ní pé pé kó jẹ́ ká lọ sí ọ̀dọ̀ mọ́mì mi. Bàbá àti pé mọ́mì oúnjẹ ni wọ́n ń tà, ní ká lọ ra oúnjẹ ní ọ̀dọ̀ wọn. Ibẹ̀ ni a wà ní àárọ̀ ọjọ́ Sátidé ìyẹn tí Taofik, torí inú compound kan náà ni òun àti mọ́mì mi wọ́n jọ ń gbé. So bá ṣe kó ń bẹ̀, bá ṣe kó ń lọ sí jẹun, mo drop àwọn yẹn, mo lọ drop wọn sílé ní àwọn tájọ kúrò ní shrine lọ́jọ́ yẹn.
Yusuf wà pẹ̀lú yín gbà náà?
Yusuf sí pẹ̀lú àmọ́ nígbà yẹn. Mo lọ drop àwọn yẹn sí ilé, mo yẹ drop wọn, èmi gbé mọ́tò lọ sí Àjùwọ̀n. So ibẹ̀ ni mo ti pé ẹni tó fẹ́ rà, ẹni tó fẹ́ rà tí wàá pàdé mi ní tèmi àti ẹni tó fẹ́ rà tájọ lọ pàdé ní Lambẹ́.
Ok, so èló ló fẹ́ ta mọ́tò náà, àti pé irú mọ́tò wo ni?
Big Daddy ni. So mo sọ fún ẹni tó fẹ́ rà ní, mo sọ fún three something, mo sọ fún.
Three something báwo?
Three point something mo sọ fún.
Over ₦3 million?
Bẹ́ẹ̀ ni, over ₦3 million.
Toyota Camry, ok.
Camry. Mo sọ fún pé over 3 million ni mo fẹ́ tà. Òun ní pé pé òun ò lè rà ju 1 million lọ.
So mo ṣáà rò lọ rò bọ̀, mo ṣáà ń gbòkè, kò sí wàhálà pé kí wọ́n wá gbé. So lẹ́ni yẹn fi wá, lẹ́ni yẹn dẹ̀ yẹ everything wò, ó yẹ gbogbo ẹ̀ wò, ó yẹ paper wò, ó dẹ̀ ṣe owó fún POS, mo gba owó tó ní kálukú lọ sí ibi tó bá wù.
Kí lẹ̀ ń rò bẹ́ẹ̀ ṣe ń wo movie àbí òjò movie lójú tiyín pé irú ọ̀dájú ọmọ wo leléyìí? Wọ́n ń wo bó ṣe ń hùwà nígbà tán lọ pa àwọn yẹn, wọ́n á máa gbọ́wọ́ bó ṣe ń lọ shrine tán láwọn lọ ṣe fàájì gan, yóò mọ fọwọ́ jánu pé ẹ pàdánù wọ́n ṣe máa ṣe nìyẹn kówó tó wà bàbá ìkójú ẹ̀ tó wá. Wọ́n ń pààyàn ṣeré Nàìjíríà, olórí ń pààyàn, ọmọ ẹ̀yìn ń pààyàn. Olórí ṣé àwọn tí ẹ fẹ́ Yorùbá ni o, Yorùbá ní sọ lẹ́nu o. Ṣé ìṣe àwọn ó mọ̀ ga ọ̀rọ̀ ìgbà míì tí ń bá rò báyìí, màá tún gbé jùlẹ̀ ni, wọ́n tún gbé jùlẹ̀ ni. Ẹ wo bó ṣe ń pààyàn bí ẹni pẹran, kò tí ẹ kò bí òun mọ̀ bí tán ti rí ìwà ọ̀dájú yẹn. Ah, nǹkan yan ní Nàìjíríà o, ọlọ nǹkan yan. Ẹ jẹ́ àpò ń bẹ́ jàre, ẹ jẹ́ á wo àwọn tí wọ́n ṣàna fẹ́ dìbò tipátìkúùkù bí tán rò pé Nàìjíríà ó dá látara ààbò, wọ́n tún jáde, wọ́n ní wọ́n jẹ́ káwọn dìbò. Mi ò mọ irú gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, ó strange sí mi o, ṣé ó strange sẹ́yìn ni? Ọjọ́ wo gangan làwọn èèyàn fẹ́ gbọ́n? Wọ́n tún ń ṣèwọ́de pé wọn ò jẹ́ káwọn dìbò. Ó ń jọ bí ẹni pẹ́gbẹ́ mùsùlùmí kan ni ò, torí gbogbo wọn ló wé orí yìí o. Ṣé ká fà wọ́n lẹ̀? Ń jọ pé àwọn gan fẹ́ dìbò nítorí kò yé mi. Èmi ò mọ bí ó ti ṣẹlẹ̀ o, mi ò sì mọ táìmù tó ṣẹlẹ̀, bóyá ó ti ṣẹlẹ̀ tipẹ́, ṣùgbọ́n mo fẹ́ fi ṣàkàwé ọ̀rọ̀ fáwọn àti Yorùbá Nation ni pé ẹ wá wòran o, wọ́n tún ń ṣèwọ́de pé wọn ò jẹ́ kàn dìbò ìbò nínú gbogbo eléyìí tí ń ṣe yìí. Wọ́n rí wọ́de ṣe pé àwọn fẹ́ gbòmìnira, wọ́n rí wọ́de ṣe wípé ó mà ṣe àwọn tó ṣe Nàìjíríà, wọ́n ibi tán ṣe sí wọ́n ṣe pa síbẹ̀ ni. Ẹ wo, ẹjẹ́ akóònù gbogbo rédèrèdè, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu aláìmoore kan. Mo mọ̀ pé mojú ẹ̀, wọn ò ní dárúkọ. Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu òun àti brọ́dà ẹ̀tàn jọ ń sọ̀rọ̀.
Mi Sàṣù tí mo blow ni.
Ọlámídé ló jẹ́ ká accept ẹjọ́.
Báàsì lọ fún mi.
Ẹ fásì yẹn náà ló jẹ́ ká
Ismail Efa lóòótọ́ bọ Sasu yẹn ó blow látọ̀run wá ni o, Sasu tẹ o.
Ẹ bọ́ Ọlọ́run ló kókó ní àtọ́lámídé.
Freestyle mi ti blow kó tó help mi o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Kò yẹ pé mo kọ̀ wá níbi kọ́kọ́ wá mú mi ibi tí mo ti ń jẹ̀yà o.
Bọ́ irọ́ kò sí irọ́.
Everybody option ni mí. Everybody want to mingle with me that time.
Ah, Portable, nígbà yẹn, nígbà tó Ọlámídé fi gbé ẹ wọlé.
Mọ́tọ̀tọ̀ ló yẹ kó ṣe, mọ́tọ̀tọ̀ ló yẹ kó ṣe rìmí torí tẹ́gbó ní bẹ́ẹ̀ dára lálẹ́ tí mọ́tọ̀tọ̀ kan ti bá mi jà pàwọn làwọn máa ṣe o. Okay, after they help me, ìjà wo lẹ ti rí i pé Ọlámídé tún post mi sórí wọn rí?
Ó lè mọ post ẹ̀ báyọ̀ kan tó ṣe fún ẹ yẹn wo.
Ẹ I thank God, but ẹ má máa dúró, ẹ mọ̀ pé èèyàn ẹ má máa dúró lórí pé ìyá àwọn Ọlámídé ti help mi, ṣé sàtúnyẹ mo sì fi ń jẹun?
Ẹ bọ̀ olóyè òun ló introduce ẹ kọ́ńdà ti tẹ́wọ́ gbà ẹ.
Sọ bí ẹ sọ dáadáa lẹ́nu. Ẹ máa sọ kínní. Ṣé tí bá post album àbí mo post EP àbí mo post single tó ń rí post mi lẹ́yìn bá mi sọ̀rọ̀ wèrè pé kínní kan. I help myself agbẹ́ni. Ojú ayé láti ẹ̀yin jẹ́ mi tẹ́ ti gbá tẹ́ pé wọ́n gbá mi ní industry tẹ́ pé.
Tọ́lámídé ló tún gbà ẹ báyìí torí Ọlọ́run, Portable, calm down.
Ọlọ́gbà mi sẹ́yìn ní industry tẹ́ pé lọ lónìí mẹ́nu kóló. Kò já wà ní ọgbẹ́ làbẹ́lẹ́ ibùkún anybody. You no see me, I no see you. You dey tell me say scatter, okay. Ibo wa ni kẹ́ sọ̀rọ̀ scatter.
Ìgbà wo ni Tọ́lámídé ò bá gbé ẹ jáde ṣé skẹ́tà fẹ́ mọ́ ẹni?
Á dáa fún ẹ jàre pẹ̀lú gbogbo ìdáhùn tó ń bá mi fún ọmọ Portable. Aláìmoore ni Portable, ẹ gbàgbé. Ọlọ́run fún lógo, ó sì fi orí ọ̀fẹ́ sí i, ṣùgbọ́n kò mọ̀ ọ́ lò. Òun náà ni ó sì lò tán ni ó jò tán. Àwa ò ètì èèyàn kan o, kò sí nǹkan kan tá à ń bá a dù o. Ògo yàtọ̀ sógo, ìràwọ̀ sì yàtọ̀ sí ìràwọ̀, ṣùgbọ́n bàbá aláìmoore, ẹ jẹ́ á sọ fún un. Èèyàn gbé ọ jáde, Ọlọ́run sì fi ìbùkún sí i. Alákọ̀ọ́kọ́ tó gbé ọ jáde náà àti gbà ẹ́ ló ti bẹ̀rẹ̀ sí ní blow. Ṣé kó wá mọ̀ pọ̀n ọ́ kiri ni? Ṣé wọ́n nìkan lọ Lámìdé help ni? Ebó ló help Àṣàkẹ́ náà. Àṣàkẹ́ bá bẹ́ẹ̀ ni Àṣàkẹ́ wà. Àṣàkẹ́ ló ti fẹ́ gba Grammy mọ́ lọ́wọ́ yìí. Sọlámìdé ní ń gbé Àṣàkẹ́ kiri láti gbà yẹn, bóun náà gbéra ẹ̀ ni. Wọ́n ní ọba tí wọ́n ní ọmọ tó bá ṣípá lòbí ẹ̀ ń gbé. Wọ́n Wọ́n ràn ọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan, ó sì gòkè àgbà náà, ó sì tún jáde sórí kámẹ́rà. Gbogbo èèyàn ni mọ́ bú. Ẹ jẹ́ máa tọ́ àwọn ọmọ yín, kẹ́ ẹ nìkan máa fi ọ̀rọ̀ tí Portable yìí. Ó lógo lóòótọ́ o, ó sì lórí ọ̀fẹ́, ṣùgbọ́n fún ọwọ́ ara rẹ̀ ni ó fi da wàrà rẹ̀ nù níbi tí ń bá a lọ yìí. Ó dá wọn àní rí jù báyìí lọ ní ti abala lérèfé. Ẹ jẹ́ á parapọ̀ ká lọ ṣe ìpàdé ọlọ́mọ ìlú lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby ní pápápá. Ẹ mọ̀ bá ń ká lọ báyẹn báyọ̀, bá pín kó kalẹ̀ kó kakò. Ẹ ṣeun ṣeun. Ọdún lọ sópin o, bàbá rere, fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ. Ohun tí yóò pa wá lẹ́kùn o nínú ọdún, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Má jẹ́ àkáwọ́ lérí sọdún, má jẹ́ àfàṣọ ọ̀fọ̀ bóra. Ogun rọ́jú jẹ́ rọ́jú mu, má má jẹ́ ó jẹ́ títa wá. Àlàáfíà pípé ni a fẹ́, fìtá wa lọ́rẹ. Jẹ́ àríná, jẹ́ àrílò, bàbá wa ṣe wá lógo. Ọlọ́run mi káàbọ̀, mi ò mọ̀ kọ́ dáadáa, ṣùgbọ́n àsìkò táwọn kọrú orin yìí rèé, àmọ̀ràn tí ń gbà náà. Kò dìgbà tẹ́ bá ra rẹ́kọ̀dù àwọn ìyá yìí kẹ́ ẹ tó gbọ́ orin wọn, kẹ́ ẹ tó mọ̀ ọ́n, torí bọ́dún ṣe ń gorí ọdún lẹ́ẹ̀mọ́ gbọ́ orin yìí. Lára àwọn orin tá a mọ̀ kọ fọdún Kérésìmesì náà wá bẹ́ẹ̀: Kérésìmesì tún màdé o, ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀ ẹ̀yọ̀ ẹ̀fí jọ́sì o. Kì í ṣe orin kérésì English nìkan ló wà, tí Yorùbá náà wà. Àsìkò ẹ̀ náà ló ti ń dé yìí. Bàbá ti mú oṣù eléyìí jẹ nísìn, ààbọ̀ sínú oṣù kérésì lábàámọ̀ retí ọdún. Àwa ń súnmọ́ ọdún, ọdún náà súnmọ́ wa. Bàbá rere, mọ̀jẹ̀ àfọ̀ọ̀fọ̀ sọdún wo. Gbogbo àwọn orin tá a mọ̀ kọ láyé ìgbà náà ló ti ẹ̀rù pọ́n kọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wọ́n ní ìsìn àwọn ọmọ òde ìsìn, wọ́n rò pé òun fèdè fọ́ ní bọ́ bá kọrú ẹ̀ lọ́dọ̀ òun. Mo kí n káàbọ̀. Ohun tí mo fi wọlé náà nu òkè lè mọ̀ wípé season kérésì ti ń dé, yóò sì bá wa láyọ̀. Àjọṣe náà ni láṣẹ Ọlọ́run. Owó táwa fi ṣe àti ìlera ẹ̀ tá a fi ṣe, Ọlọ́run ó fún wa, kò ní dínkù, kò ní já wa kulẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè o. Mo kí yín ká gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, wèmí àtàyà ń kí yín o. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín? Bó ní weather? I greet you according to your weather. Bó bá jẹ́ pé ooru ló mú lọ́dọ̀ yín, mo kí yín toru toru. Ó wá sì jẹ́ wípé ọyẹ́ ni, torí mo gbọ́ pé ọyẹ́ ní mú láwọn ìlú òkè báyìí ní Nàìjíríà, mo kí yín tọyẹ́tọyẹ́ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọyẹ́ ni ó kìlọ̀ fónítòbí. Ẹ mọ̀ sí àyàlẹ́nu ọyẹ́ o. Àwọn ọyẹ́ Nàìjíríà, ọmọ booru dé, ṣùgbọ́n eléyìí tí ó ń ṣẹlẹ̀ ń bí lọ́dọ̀ tiwa nísìn, òtútù àti fog ni. Fog bí ọyẹ́, inú ọyẹ́ náà fog máa yọ, ṣùgbọ́n gbogbo ara máa funfun. Ṣùgbọ́n níbí kì í sí para máa funfun, ara ìgbẹ́ bíi ti Nàìjíríà, ṣùgbọ́n fog ò ní rí wájú, ò ní rí nǹkan kan, ọ̀ tanná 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 bọ̀ bá ń drive, ò ní rí nǹkan kan. Òtútù wa ní àgbà. Nítorí bẹ́ẹ̀, tó bá jẹ́ òtútù ló mú lọ́dọ̀ tí mo kí yín tòtútù tòtútù, gbogbo weather ni mo fi kí yín. UK ló lè fi weather kí wọ́n bẹ̀ tán bá ní ọ̀rọ̀ ẹ, ó dàbí ọ̀rọ̀ weather UK. Òòrùn lè ràn ní ìsìn kójò dédé bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí ní rọ̀. Mọ̀jẹ̀ kan fi weather UK bu ọ o. Àbí ẹ̀yin ti UK, ṣé mo parọ́ mọ́ yín? Ó dá o. Àwọn àkórí ìròyìn táyà ti kọ́lẹ̀ sórí tábìlì mi ni ó àmọ́ mú gbọ́ lónìí. Àjọ wọn gbéra wa débẹ̀. Mi bá àròyìn náà ní o, ibà yànnànà, ibà gbé wọn débẹ̀, ibà létéńté, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún. Èmi náà ní bá nà ń bẹ̀, ibà ṣàlàyé. Èmi náà ní bá gbàǹkọ gbì, ibà go straight to the point. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ kásòótọ́ kásòdodo, àwọn ní sàn láàrin ajẹ́nímú ní pẹ̀kọ́rọ́ àwa yìí gbọ̀nà Àbújá sàn báyìí làálàá mọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ká ṣàlàyé, ká ṣàtótónu lórí nǹkan, ibà ṣàlàyé, àwa náà ni Ọlọ́run kò ní fẹ́ lómi ṣe wá bẹ́ẹ̀. Èmi náà ní bá gbáǹkọ́ gbì, èmi náà ní bá rìn gírígìní tíkú mẹ́ tíkú yìí, wọ́n wà mọ́ tíkú yín. Èmi náà ní bá kéde fún gbogbo Yorùbá Nation káàbàtà. Ó dá o lórí àwọn àkórí ìròyìn táwọn ọmọ afúnyín lónìí, torí ibẹ̀ láti mọ́ dami tútù wájú tá tẹ̀lẹ̀ tútù. Àkọ́kọ́ lórí ẹ̀ láti gbọ́ pé wọ́n ní Sharia law, wọ́n ló ti fẹ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Sáwọn èèyàn bá ní Ọ̀gbẹ́ni Bobby, gbogbo àwọn ọ̀gá rẹ̀ ló ti gbéròyìn, kí ló sì ọ́tọ̀ gbé? Ṣé kò kàn án ní? Mo ní à eléyìí tá à ń gbé gan, wọ́n ń bú wa, wọ́n ní ayé tí mùsùlùmí, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yẹn Wọ́n ní kò like mùsùlùmí. Mo ní àwọn mùsùlùmí sì pọ̀ ń bí o, wọ́n mọ̀ pé ìfẹ́ ibà àfẹ́. Gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi wá jẹ́ oyè ibà àfẹ́, kò sẹ́ńtáwò nífẹ̀ẹ́. Ẹ̀sìn kan làwa ń ṣe lórí bí ìfẹ́ sì ni ẹ̀sìn wa. Kristẹni wà ń bí, àwọn náà ń bú mi tí n bá ti sọ̀rọ̀ bá wọn. Irú bàbá Adébóyè tá a gbé lánàá ní ìsìn, àìmọye kristẹni ló ti pè mí, ló ti pàkíyèsí mi sí pé mọ̀bọ̀n bú bàbá o, mọ̀bọ̀n ṣe kinní kankan. Ṣùgbọ́n àlérò tán lẹ̀ ká mọ́ sọ jàre, àlérò tán lẹ̀. Ẹ̀ ń bá wù kó bú wa, á sòótọ́. Ọ̀dọ̀ Ọlọ́run làwà tó ṣe àtò sẹ́yìn anybody, àtò sẹ́yìn anybody. À ní báwọn búyàn, ẹ mọ̀ pàwọn ìbúyàn lórí kan ni ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan àmọ́ pàwọ̀ ẹ̀dẹ́, àmọ́ pàwọ̀ ẹ̀dẹ́. Bá a bá sì rí tí ò da, á tọ́ka sí, torí ẹ̀ la ṣe tọ́ka sí tànà. Ẹ báwọn kìrìsìtẹ́nì bá wọn ń fà mí pé kí ló tó ń sọ̀rọ̀ sí èèyàn wa, táwọn mùsùlùmí náà ń fà mí tán ní ẹ̀wọ̀n ètì àwọn oníṣẹ̀ṣe náà, wọ́n kìlọ̀ fún mi títí gbà tó yá wọn fi mí lẹ̀ pé eléyìí kò ní yé sòótọ́ ọ̀rọ̀. Á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, àmọ́ yẹra wa jẹ́, àmọ́ parọ́ fúnra wa, àmọ́ ní èèyàn kan ní touch not my anointed. Ta ni ìsànà ìtẹ́ Ọlọ́run? Ta ẹ lọ béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹ béèrè orúkọ mi bẹ́ẹ̀, bí ó bá ní sọ́wọ́n ẹ àwọn ọmọ mi ni. Ta ni ìsànà ìtẹ́ẹ̀dì Ọlọ́run? Gbogbo wa lànà ìtẹ́ẹ̀dì, gbogbo wa pátápátá lọmọ Ọlọ́run, gbogbo wa. Wọn mùsùlùmí, ẹrú Ọlọ́run náà tiẹ̀ mọ́ pera wọn. Nídìí èyí, ẹjọ́ pọ̀tọ̀pọ̀tọ̀ là ń náà pàpà ń bì ìdí òdodo àtòótọ́ la wà. Àwa ní yọ ọ̀yàn kan lẹ̀, torí pé nídìí òtítọ́ àtòdodo, tó bá ti ń yọ ọ̀yàn kan sẹ́gbẹ̀ẹ́, ó ti kúrò lótìtọ́, ó ti kúrò lódodo. Pọ̀tọ̀pọ̀tọ̀ là ń náà pàpà ń bí o. Ẹni tó bá tabà, kó mọ̀ fi ṣèbínú, kó fi sosùn, kó fi para, kó sì tún bẹ́ẹ̀ ṣe, kó fọ̀ ọ́, kó mọ́ tónítóní. Òjúbà náà lọ. Ó dá o, wọ́n ní sàríà lọ ti fẹ́ dé, wọ́n wá ní kí n sọ sí. Mo ní ó dá, wọ́n sọ sí lẹ́nu. Ẹ̀yin lẹ́ni ń sọ sí o, ẹ̀yin lẹ́ni ń sọ sí o. Ẹ mọ̀ ní ẹ kíní kan, ibo ló tún gbọ́nà yọ yìí, bọ́bí ibo ni wọ́n tún gbé gbà yìí. Wọ́n sọ̀rọ̀ sí torí gbogbo àwọn èèyàn tí ń ké sórí àwọn mùsùlùmí látànà báyìí pé ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, sàríà lọ, òfin Haúsá, òfin kìíní kẹgbọ́ sófin Haúsá ń sàríà lọ. Á gbé yín débẹ̀ lónìí. Ntẹ́mi bá sọ sí, ẹ̀yin lẹ́ni ń sọ̀rọ̀ sí o, n ó sì sọ̀rọ̀ sí, n ó sọ wá sí wá láti inú mi. Bẹ́ẹ̀ náà ni a sáré dé orílẹ̀-èdè Canada. À ń múrò nǹkan wá fún ìlànà lórí ọ̀rọ̀ lórí àwọn tó ń lọ school ńbẹ̀, wípé Canada ti tilẹ̀kùn, wọ́n fi kọ́kọ́rọ́ pa mọ́, ó tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa mọ́. Ní ìsìn wọ́n ti wà láwọn ò fẹ́ anybody kò wá sílùú àwọn ọmọ wọn ní Canada ti kún. Mo ní àà, ta ló sọ̀rọ̀ yìí? Prime Minister wọn ló sọ̀rọ̀. Àmú fọ́nrán rẹ̀ wá fún yín lónìí. Ó ní Canada ti kún, ẹ mọ̀wulẹ̀ sòpò wà mọ́ àtọ́lídé o àti nkíní. Ó ní ẹ mọ̀wulẹ̀ sòpò wà mọ́, àtiwọ́ tó ń bọ̀ fọ́lídé, kó o mọ̀ kó o ti di ẹrù àlọ́ rẹ, torí àbọ̀ ló ń bọ̀ lọ́dọ̀ àwọn yìí. Di ẹrù àlọ́ rẹ dání, àwọn ó sì mójútó ọ bí wọ́n fi sìn ọ́ dé bọ́dà. Bẹ́ẹ̀ náà ló ń dọ́gbọ́n tẹnu ọ̀rọ̀ bá gbogbo àwọn tí Trump fẹ́ lé kúrò lamẹ́ríkà tó lò máa lé padà sí Mexico. Ẹ̀wọ̀, ẹja sọ nínú àkójọpọ̀ ròyìn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, torí eléyìí yóò bá ojú, yóò bá imú o. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ tí bàbá Ọbásanjọ́ sọ lánàá, wọ́n tún sọ mí lónìí, ṣùgbọ́n eléyìí bí tó ti ń sọ tòní lọ́wọ́ níléeṣẹ́ presidency, iléeṣẹ́ ààrẹ Tinubu, wọ́n bá dá wọn lóhùn, wọ́n bá gbéná ojú wọn, wọ́n dáná ojú wọn jẹ pé kí ló dé, kí ló dé? Ṣẹlẹ̀ yìí náà ṣe rí ẹbẹ́ yìí náà jókòó síbí rí, kí lẹ fìgbà yín ṣe, kí lẹ fàákò yín ṣe? Ṣé bí tọ́ta àmùlẹ̀ ń lé kiri? Agbẹnusọ ààrẹ Dáre, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu rẹ̀. Ó sọ̀rọ̀ sí ààrẹ, ó sọ̀rọ̀ sí ààrẹ ìjẹrin pé ẹ ti lò gbà yín, ẹ ti jẹ ìgbà yín wáyé, gbogbo ń tẹ́ ẹ bàjẹ́ náà ni Tinubu ń forí kó yìí, pé ẹ̀yin lẹ́yìn àgbẹ̀ tó tí Tinubu ń fọwọ́ kó tó ń rùn lọ́wọ́ rẹ̀ yìí. Ẹ wá ń lanu pàgà, ẹ sọ̀rọ̀ pé èmi ló kàn, bàbá go slow. Ẹ̀yin gan-an, kí ni káwọn pè yín? Ẹ̀yin gan-an bàbá traffic. Wọ́n sọ̀rọ̀ sí Ọbásanjọ́, àmú àfúnyín bẹ́ẹ̀ náà lọ́básanjọ́ tí ò rán yàn lọ́nà sọ. Ó ní n tóun ó sọ, òun ó sọ. Wọn jọ bí ẹni pé ẹ̀mí tuntun ti gùn lé bàbá Ọbásanjọ́. N tí bàbá Ọbásanjọ́ tún sọ, àmú wa àti gbogbo ohun tí iléeṣẹ́ ààrẹ fi dán lóhùn, àmú wa fún yín lónìí, kò ní í dọ̀là. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà kan àti ẹgbẹ́ PDP, wọ́n ti tú yáyá jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kò bá kún gbèsè ààrẹ Tinubu o àti iléeṣẹ́ ààrẹ lẹ́yìn tí Prime Minister India tó wá sí Nàìjíríà, tí ó fi 20 tons, tó fi 20 tons of Àwọn nǹkan mèremère tó lóun fẹ́ fi fún àwọn tí ẹ̀kún omi dà láàmú, 20 tons of relief, ó fi gba GCON, oyè GCON náà. Bá ní àá, irú kí leléyìí ọmọ anífowóṣe? Kí ló bá ààrẹ Tinubu yìí tẹ́ ń gbé oyè GCON lé ẹni tí ìsọmọ ìlú? Àti pé kí ló ṣe fún Nàìjíríà? Iṣẹ́ takuntakun wo ló ṣe fún Nàìjíríà? Àmọ́ páyìn lẹ́ mọ́ fún yẹn lẹ́lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin ẹnu. Ó tún wá jẹ́ oyè kejì sí eléyìí tó ga jù, number 2 lẹ gbélé lọ́wọ́. Kí ló dé? Sóńjọ́ ọmọ Nàìjíríà ni? Ó dá ìnáwó sí nǹkan kan pàtó tó ṣe Nàìjíríà, ṣùgbọ́n àjọ sọ kúnnákúnná lónìí. Ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà àti India? Ṣé ẹ tiẹ̀ wá rí ọ̀rọ̀ Nàìjíríà àti India? Ó dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ni. India ń ṣe dáadáa ju Nàìjíríà lọ. Wọ́n jọ kó wọn lẹ́rú ni, the same person náà ló jọ kó wọn lẹ́rú. Wọ́n jọ gba independence lọ́wọ́ èèyàn kan náà ní, bó ti jẹ́ wípé India ṣáájú Nàìjíríà gba independence, ṣùgbọ́n ohun tí India ti ń gbèsè láti ìgbà náà ti gba independence kò kéré nú ayé. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìrànlọ́wọ́ tí India náà ti ṣe. Èmi ò sọ pé ó lẹ́tọ̀ọ́ kan fún prime minister wọn o, ṣùgbọ́n àjọ gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Nàìjíríà báyìí, India báyìí, àjọ wa fojú sùnùkùn wò ó. Ṣùgbọ́n àwọn Nàìjíríà sọ̀rọ̀ sí ààrẹ pé kí ló dé ó fi 20 ton of relief fáwọn tí omi yalé dọ́dọ̀ wọn, àgbàrá ya ṣọ́ọ̀bù, ó fi gba GCON lọ́wọ́ yín? Ṣe ń sùn ní abẹ́ mú nǹkan? Ṣé ẹ̀rọ ọmọ Nàìjíríà yìí gan ẹ̀ tí èsì wọ́n sọ̀rọ̀ sáàrẹ̀ yìí gan, ó yẹ káàrẹ̀ gan kán fi ìbínú fipò yẹn lẹ̀ fún yín ni pé kí ló dé. Ó dá o, àní ìjọba ìlọ ní gbogbo àkórí ìròyìn tá a ní fún yín lónìí o ní pápápá. Àmọ́ wọnú abala tí ó mọ̀ kan lọ, abala sáré wọlé, ń mọ sáré sójú yín, mọ yàrá fọ́tò ẹsẹ̀ cheese. Ìyá mi Dorcas dà? Dorcas Jalo ní Netherlands yóò dáa fún yín, gbogbo àná ni yóò dáa fún òní rẹ̀ wá o. Gbogbo ẹ̀yin tẹ́ di member lánàá náà, mo rọ́wọ́ yín o, ẹ ṣeun ṣeun o. Iná ò ní tán wo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra sticker fún wa lánàá náà, àdúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo live show náà tá a ṣe, gbogbo ẹ̀ pátápátá la rí ogun bẹ́ẹ̀ ṣe ń bá wa pín, àtẹni tó ń wò wá àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ silent watcher tẹ́lẹ̀ tẹ́ ẹ ti darapọ̀ báyìí. Ìyá wa kan náà nínú comment section, ẹ bá wọn pàdé. Ó jọ pé ìyàwó Àjàyí, àwọn ò tí ì rántí orúkọ wọn, ṣùgbọ́n bá a bá débẹ̀ ń ó ta yín lólobó. Silent watcher ni wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn gbogbo silent watcher náà ti di public watcher. Gbogbo silent watcher ní ìsìn wọ́n ti ń sọ̀rọ̀ sókè nínú comment section. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a fẹ́ nìyẹn, gbogbo wa, àjọṣe gbogbo wa ni, àjọṣe wa ni. Ó dá o, àti wọnú abala sánáwọlé náà ni o. Nínú abala sánáwọlé lónìí, alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mọ́ mú gbọ́ ó náà ní ti ọ̀rọ̀ Kiss Daniel o. Kiss Daniel, olórin tó kọ tuẹ̀ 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 your body tuẹ̀ tuẹ̀ tuẹ̀, ẹ mọ́ tuẹ̀ your body tuẹ̀ tuẹ̀ tuẹ̀. Bọ̀bọ̀ náà tí gbogbo àwọn èèyàn sọ pé bó ṣe morin kọ tó wọn ìfún láwọ̀ ọdún òun ló ti wá sọ̀rọ̀ síta o. Ó ní ẹ máa gbàdúrà fóun àtìyàwó òun. Ó lóun ti pa mic, òun ò kọrin mọ́ for now. Àwọn èèyàn bá ní kí ló dé, Kiss Daniel? Ṣé torí pé o ò rí award gbà? Ṣé torí kí ni? Àwọn èèyàn kan tí ẹ̀ ń jó síjó rẹ̀ láìpẹ́, ó ṣe ìkan jáde báyìí bí orin ẹ̀ àwọn Fúlàní báyìí. Wọ́n ní kí lélẹ̀ sọmọ Fúlàní ní bọ́ọ̀yì ni ntójú rẹ̀ náà sì rí lọ́wọ́ àǹtí wa. Ẹran tí àǹtí wa tó ń fẹ́ ọmọ tó ń jọ ọmọ wọn jọ ń fẹ́ra wọn tẹ́lẹ̀, ìyẹn kọ́ la wá sọ lónìí. Ó sàní ká wọn gbàdúrà fóun àtìyàwó òun o, pé ìbànújẹ́ gorí ọkàn àwọn, pé ìbànújẹ́ dorí ọkàn àwọn kodò. Ó ní ẹ gbàdúrà fún èmi àtìyàwó mi. Kiss Daniel ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún ní òun kò kọrin mọ́ o, òun ti ju mic lẹ̀, pé ó tún dinú ọdún 2026 kóun tó lè di microphone. Làwọn ìwá ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Làwọn olólùfẹ́ rẹ̀ bá ń forí gbárí pé à kí ló ṣẹlẹ̀? Wọ́n sà ń béèrè ẹ̀, wọ́n ń yẹ̀ wò, wọ́n ń yẹ̀ lójú wò lọ́tún lósì o, pé kí ló ṣokùnfà gbogbo ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tó fa amókòmòrò náà ni pé lórí ayélujára X ẹ̀ ló ti kéde ọ̀rọ̀ yìí wípé ìyàwó òun lose mọ̀mọ́ rẹ̀ sí jẹjẹrẹ, àìsàn jẹjẹrẹ. Ó ní ó sì bá wọn lábàádì. Ó ní àwọn ọmọ báwọn ṣe lè ṣe, pé ìbànújẹ́ burúkú ló dálẹ̀ sínú ọkàn ìyàwó òun, tó gbọgbẹ́ lọ́kàn àwọn, pé nídìí èyí òun ò tiẹ̀ mọ ibi tán ń dorí orin kọ báyìí, pé òun fẹ́ get ara òun, àti wípé òun ti ń ronú pé òun fẹ́ lọ holiday, kóun rest tẹ́lẹ̀. Ṣe mọ̀ wípé wọ́n ní bẹ́ẹ̀ bá ń ṣe nǹkan bá ń ṣe nǹkan, ó nídìí láti bẹ́ẹ̀ kan bá ń ṣe nǹkan bá ń ṣe nǹkan, even oníṣẹ́ ọwọ́ gan, bó bá ti ń ṣe é jù, bá di pé ó ti fẹ́ mọ̀ dàrú àbí tó ń ṣe yẹn.
Ó fẹ́ kó tún ó fẹ́ kóná mọ́. Ó gba ààyè, ó rí rest ọpọlọ rẹ̀. Ó ní tó ń fẹ́ ṣe nù. Ó ní ṣùgbọ́n tó wá bọ́ sí time tí ìyá ìyàwó òun kú, ó ló bá àwọn gan o. Ó ní kẹjọ gbogbo ẹ̀yin olólùfẹ́ òun, ó ní kẹ́ ẹ rántí òun àti ìyàwó òun nínú àdúrà nítorí ọkàn àwọn pòrúurú lórí ikú ìyá ìyàwó òun tí ó kú láìpẹ́ yìí. Ọlọ́run á bá wa fayọ̀ sọ́kàn ìyàwó rẹ̀ o, torí kò easy o. Ah, kan burúkú ní kinní ẹ̀. Ọlọ́run á bá wa fayọ̀ sí ọkàn ìyàwó rẹ̀ láìpẹ́ láì jìnnà. A lérò pé kò ní wọ 2026 tí ó fi mú máìkì, torí ó sọ, ó ní àgbò tó fẹ́ ìrìn lọ, ó lágbára lórí ìmúwa. Ó ní òun fẹ́ túnra mú nítorí wọ́n ní àràbà túnra mú, odò ń gbárèrè. Ó ní kódò mọ́ bá gbé arèrè òun, torí ẹ̀ lòun ṣe fẹ́ lọ túnra mú. Ó dáa, kò sí ti fi ṣe èèyàn, ṣùgbọ́n àwọn olólùfẹ́ rẹ̀ sọ fún wọn ní 2026 ti pẹ́ jù àti ìparí 2024 gan. 2025 náà, owó 2025 lóòfin ní kọrin pé kí ló dé, ṣàánú àwọn ọmọ ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni nínú ìròyìn míì láti gbọ́ o, tán sọ wípé bàbá Fálànà ti bọ́n dá sọ̀rọ̀ wọn, ìyẹn ọ̀rọ̀ MC Olúọmọ àti Alhaji Baruwa. Ṣùgbọ́n ta ni ẹ̀yin, ta ni bàbá Fálànà wà? Wọ́n ní bàbá Fálànà ń pe ìpè wípé kí MC Olúọmọ fipò lẹ̀, wípé bóun ní ilé ẹjọ́ ó ṣe dájọ́ tí ó sì dọjọ́ kejì tó gba ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀ lọ tó wá rè àṣẹ arẹ́njí. Wọ́n ní arẹ́njí náà ń pè bẹ́ẹ̀ pé àwọn ò fọwọ́ sí, àwọn ò lọ́wọ́ sí pé kí IG of police àti ẹni tó jẹ́ Attorney General Federation, ìwò ló fẹ́ yí ń léyìn, tó jẹ́ Attorney General Federation, Bàbá Fágbèmí, pé kí wọ́n dá Alhaji Baruwa padà sípò, wípé MC Olúọmọ ń ṣe ní. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ àti confirm eléyìí tá a fẹ́ sọ yìí o, wọ́n ní MC Olúọmọ ó ti ṣe é jáde kó Nàìjíríà, òun náà rí ìgbàtẹ́gùn nílùú èbó. Ṣùgbọ́n bí ó ṣe wá jẹ́ ẹfẹ́tílẹ́kọ̀ọ́, àmọ́ gbé yín débẹ̀, àmọ́ fún yín lọ́pdẹ̀tì nígbàdégbà tó róyà lẹ́nu pé bàbá Fálànà náà lè dá sí ọ̀rọ̀ yìí. Ó dá àmọ́ fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bá a bá ṣe ń gbọ́ update, tá a bá confirm ẹ̀ délẹ̀délẹ̀. Ẹ̀ a kàn yan létí yín ni, ẹ̀ kàn bí ìgbà tẹ́ fún ọ bá kùn létí èèyàn. Bẹ́ẹ̀ náà láti gbọ́ o tí ọ̀gbẹ́ni Trump ti sọ wípé ipá tìkúkù lòun ó fi lé àwọn èèyàn kúrò ní orílẹ̀-èdè àwọn o. Èèyàn kan ló kọ sórí ẹ̀rọ ayélujára X rẹ̀ wípé wọ́n ní àwọn gbọ́, àwọn yóò gbọ́ wípé ààrẹ tuntun orílẹ̀-èdè Amẹ́ríkà pé ó fẹ́ mọ́ lé àwọn èèyàn. Mo ní àṣẹ ẹ̀gbọ́n yẹn kì í ṣèròyìn tuntun. Wọ́n ní ó ló ti declare state of emergency sí gbogbo àwọn ẹnubodè, sí border. Ẹ sì mọ̀ pé bíjọba bá ti declare state of emergency, ìtumọ̀ ẹ̀ náà ni wípé ní kóyákóyá, ní yàjóyàjó, wípé ìdojúkọ yẹn pé kán tètè wá ọ̀nà àbáyọ sí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn wípé àwọn ò lo ọmọléeṣẹ́ ológun Amẹ́ríkà láti lé àwọn èèyàn. Wọ́n ní sànkàn náà kò tí ì pé bí ìṣẹ́jú mélòó ni Trump bá wá sábẹ́ post yẹn ní orí X tọ́mọ̀ sí Twitter tẹ́lẹ̀, ló bá wá sábẹ́ bẹ́ẹ̀, ló bá ní true, ló bá kọ true síbẹ̀ pé lóòótọ́ ni n tó ń fẹ́ ṣe nù. Ní ọ̀bá ní ó ti wá confirm ẹ̀ fúnra ara rẹ̀. Èwo wá ní tológun? Ẹ mọ̀mọ́ lológun láti jìjà ogun ni. Ṣé ogun ni ayé ni? Trump yìí mọ̀ lé o. Ẹ jẹ́ fọ̀rọ̀ rẹ̀ sádùá kọ́ ló ń ṣàánú wa. Ẹ̀rù tí ń bá àwọn èèyàn o. Canada náà ti wọ́n ti ti border báyìí o. Wọ́n láwọn ò fẹ́ èèyàn kankan láti wá láti anywhere kó wá kọ́ àwọn mọ́ àwọn pọ̀ tó. Ó dá àwọn nínú ìròyìn sára wọlé mi náà o, á padà sọ́dọ̀ àwọn oní ájì yìí o, tán kó 90 billion fún lọ́jọ́ sí. Èmi ti ẹ̀rù pọ́rọ̀ yìí ti tán lẹ̀ ní tán ní kán fowó rànwọ́ ràn wọ́n lọ́wọ́ àwọn tí ń lọ hajj. Ọ̀rọ̀ mọ̀ wàá pèsè jẹ báyìí o. Sí àmọ́ àwọn ò mọ̀ fẹ́ yọjú. Ẹ bá ń tẹ mọ́jà sọ̀rọ̀ jù lórí, ẹ bá ń tẹ sí ilé agbára ẹjẹ́ àjọ mójú wa débẹ̀ ká gbọ́ bọ́rọ̀ sí lọ. Òun ló dájọ́ sí o pé òun ó yọjú sí panel, kò sì yọjú mọ́. Ẹ gbàgbé ṣé àmọ́ àwọn tán ló kówó jẹ 90 billion tó sowó tó ṣe mọ̀kùmọ̀kù kan, tó wá ń retí pé káwọn aráàlú tún mọ̀ kó wá, wọ́n tún ń retí kíjọba tún kówó mi lẹ̀ báyìí. Ẹ bá ń tẹ sí ilé agbára ẹ̀yẹ́ àwò bí panel náà ṣe lọ.
The chairman of the ad hoc committee.
Mr. Chairman, Mr. Chairman, you asked me to reschedule this hearing while you are in Saudi, and I asked you to choose a date. You chose a date. We fixed a date, and you are not here.
Yes. You're right.
We are not going to accept your absence. So wherever you are in FCT, please present yourself to this committee. Otherwise, I will invoke the provisions of the law and you'll be here. We are not going to accept this. I don't know you. You don't know me. Mr. Chairman, Mr. Chairman, I'm just telling you what you should do.
24 Hajj. And each paid the sum of 4 million naira to 8 million naira, depending on if you're entitled to subsidy. Also, the federal government allocated the sum of over 90 billion naira in subsidy for the Hajj trip. Yet, despite all this, pilgrims were left without accommodation and proper feeding, leaving over 30 Nigerians dead. After the Director General of the Hajj Commission arrived, the chairman of the ad hoc committee told him straight up that the Hajj Commission is a dirty organization marred with a lot of corruption. It is really sad because there were a lot of discrepancies and contradictory statements made, and it goes to show you how sad the Nigerian system is. For those in government to jeopardize the lives of Nigerians who have gone to worship their God, all in the bid for their selfish gain.
Ẹ mọ̀ káàbọ̀ padà o. Ẹ nínú ìròyìn sánáwọlé mi kámọ́dé nà pẹ̀lú láti gbọ́ pé lẹ́yìn tí Modi tó kúrò Nàìjíríà tán ni ààrẹ Tinubu náà gba Brazil lọ o fún G20 Leaders Summit. Lọ́wọ́ àwọn èèyàn tí ń bi wá pé kí ni ààrẹ tún rèé ṣe. Ọjọ́ Sunday yìí ni ààrẹ kúrò ní Àbújá o, tán wọnú plane wọn, tán cruise ẹ̀ lọ sí Rio de Janeiro ní Brazil láti lọ síbi ìpàdé G20. Eléyìí ni ẹlẹ́ẹ̀kọkàndínlógún rẹ̀ tí ó wáyé lágbàáyé o. Wọ́n ní South America ní ti ń ṣẹlẹ̀ ní Brazil. Mọ̀ pé Brazil náà South America ló wà o. Ọjọ́ Monday lónìí òun gan ni ìpàdé náà tí yóò bẹ̀rẹ̀, tí yóò sì parí lọ́la, ìyẹn ọjọ́ Tuesday. Bóyá ààrẹ wà gbàbẹ̀ tún lọ bòmíì o, àmọ́ torí gbogbo àtúntò bá ti kúrò Nàìjíríà bá wọ́n fẹsẹ̀ kan ya France. Wọ́n kàn wọ́n ṣe lọ rẹ̀. Báyọ̀ Ọ̀nànúgà ló sọ ilé ìfún wa. Fọ́nrán rẹ̀ náà lẹ́ ń wò yẹn. Tẹ́ ẹ bá ti gbọ́ G20, ìtumọ̀ ẹ̀ náà ni pé gbogbo àwọn tí economy wọn in the whole world, tí economy wọn jẹ́ top 20 economy wọn, ọrọ̀ ajé wọn in the whole world, wọ́n ní gbogbo wọn ni wọ́n ń pè, àti European Union ni o, àti African Union o, àti multilateral financial institution o. Wọ́n ní àwọn tó jẹ́ 20 yẹn, àwọn náà ń pè. Nàìjíríà náà sì wà lára wọn, torí Nàìjíríà ló gbígbà kejì ní economy ní ilẹ̀ adúláwọ̀. Gbogbo ilẹ̀ Áfíríkà pátápátá, economy tí ò da iná òun ló gbégbá kejì. Economy ta ní ò da iná, wọ́n lòun ló gbégbá kejì o. Ó wípé ìrìn àjò tí Modi yẹn, Prime Minister India, tó ṣe wá sí Nàìjíríà, wọ́n ní ó lọ́wọ́ BRICS nínú, pé ó ń jọ bí ẹni wípé ọwọ́ ti fẹ́ kọwọ́, pé Nàìjíríà máa tó darapọ̀ mọ́ BRICS. Ṣùgbọ́n ká mọ̀ wo bí ó sì jẹ́, torí India náà wà lára àwọn tó dá BRICS sílẹ̀, torí ẹ̀ I tó wà láàrin BRICS, India ló represent. Ṣùgbọ́n èèyàn kan l'Amẹ́ríkà tó jẹ́ security expert, Dr. Sylvester Okere, ọmọ Nàìjíríà ní Amẹ́ríkà ló fi ṣe ibùgbé, ló ti sọ wípé àjọṣepọ̀ India àti Nàìjíríà, ó ní ó mọ́yán lórí, ó ní ó múnádóko, olódùmọ̀ nù olódùmọ̀ ọ̀hún ó ló múnádóko, ó ní èrè púpọ̀ ní Nàìjíríà kò ń bẹ̀. Wọ́n ní ó dà àjọmọ̀ wòsá ó dà ní rí jù báyìí lọ. Ibi tá a rí mọ́ rèé nínú abala sánáwọlé ní pápápá. Wọ́n wà á mọ́ transfer yín sọ́dọ̀ àyà nínú abala comment section kí àyà gbé wa débẹ̀ ní pápápá. Àyà ìwọ́dà mọ́fà àkóso ó yá, gbé àwọn èèyàn wa débẹ̀ o ní pápápá. Mi máa kẹ̀dẹ̀ tún kí n káàbọ̀ sínú abala ti comment section lónìí o. Àyà ló máa ń sọ̀rọ̀ èdè kó ni mi fẹ́ fi gbé yín débẹ̀. Àti ìyá mi Ṣọlá Ọdùnmọ̀sù, mi fẹ́ fi èdè kó pe orúkọ yín. Ní ibà forin ayọ̀ gbé wa débẹ̀. Wọ́n tẹ love sí rẹpẹtẹ. Yọ̀ọ̀dà fún ìyá mi. N ò ní wá yín tí orin ayọ̀ ò ní dáṣẹ̀ nínú ilé ìkọ̀kan nù wa ò láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀yin ni a fi síde ètò lónìí. Ó yá, ẹja máa lọ ní wàrà ń ṣe sà, ká máa lọ nísàn kan náà. Ta ló kù? Ìyá mi Ṣọlá Òdùmọ̀sùn náà ni wọ́n ní wàá o, àwọn money launderers, gbogbo àwọn olè ọ̀jẹ̀lú, Ọlọ́run ló máa fi ìyà jẹ àrọ́mọdọ́mọ wọn. Àṣẹ Èdùmàrè, àṣẹ ti gùn, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Mo fẹ́ fi àsìkò yìí sáré pé àkíyèsí èèyàn wa tẹ́ mọ́ bá wa kọ comment section. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má jẹ́ kí comment yín ó máa gùn jù.
Àwọn èèyàn kan náà ló ta wá lólobó, wọ́n láwọn kan ti ń gùn ìgbà míì, àmọ́ kà báyìí yóò fẹ́ tó bí 25 lines. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀jọ́ mọ̀ ọ̀kún tẹ́ ẹ lè ṣe ni wípé tẹ́ ẹ bá níbi topic mélòó, ẹ mọ́ address gbogbo ń tẹ́ fẹ́ address sójú kan. Ẹ lè kọ́ lẹ́ẹ̀mẹ́ta, ẹ lè kọ́ lẹ́ẹ̀mẹ́rin. Ẹ̀yin ẹ wo ti ìyá wa Sọlá Òdùmọ̀ṣù báyìí, ẹ̀ẹ̀mejì náà kọ comment, a sì rí i pé méjèèjì náà ó wọnú kolo. Láṣẹ kúkú ló bá àwọn ẹjọ́ ẹ mọ̀jọ́ mọ́ gùn ju, ó pọ̀ ju five lines, ó pọ̀ ju five lines. Bó bá ti kọjá five lines, ẹ mú ẹ kọ kejì, ẹ kọ number two. Ìyá mi mo ẹ ẹ Ramon Monísọ́lá Ramon, àwọn tí wọ́n máa ń kọ two two lines, wọ́n máa ń kọ, ó sì máa ń pọ̀ gan, different different. A lè lò lẹ́ẹ̀mejì, kò sí tí fi ń ṣe èèyàn, kó sáà ti make sense. Bẹ́ẹ̀ náà ni àti Manuel Ọlọ́fínníkà, wọ́n ní mo kí yín o, ibà gbé wa débẹ̀. Àjàlá ta ń nà òun náà ní ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́, ìpìlẹ̀ ṣẹ̀gẹ̀dẹ̀ tó fi lélẹ̀, ìpìlẹ̀ ṣẹ̀gẹ̀dẹ̀ tó fi lélẹ̀ náà ni ó bá wa dé ibi tí Nàìjíríà wà báyìí o. Ẹ dákun, ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá Ìyábọ̀ pé níbo ni òun àti Àtíkù kó 16 billion, àwọn tí ń bi presidency ti ń bi báyìí, $16 billion ní o, kì í ṣe náírà o. Owó iná, wọn ni wọ́n ti bá wọn sọ lórúkọ, wọ́n ti sọ di megawatt darkness. Wọ́n níbo ló kó sí, àti pé níbo ni Operation Feed the Nation nù tó wà, ibo ló ó ti sọ di tiẹ̀. Ẹ̀yin nu Ọlọ́run o, Yorùbá Nation no going back láti Los Angeles. Ẹ ṣeun ṣeun o, yóò dáa fún yín, àní wáyé tí o. Emmanuel Ọlọ́fínníkà, ẹ ṣe. Bẹ́ẹ̀ náà ni at Abọ́láńlé Ògúndọ́là, Ògúndọ́là ẹ̀ ó di dọ́là nù, oríndòwò oríndò ó dà àwọn akọrin. Ọ̀gbẹ́ni Bobby, sọ́ra rẹ o, ojú tó fi wo Adésínà yẹn rí bákan o. Adésínà tó jẹ́ àmì Miss Universe tó gbégbá kejì, àbí o fẹ́ fẹ́ fún àyà ni? Bẹ́ẹ̀ ni ìyá mi, bó lẹ́sẹ̀ mèrò ọkàn mi. Tó bá rí bẹ́ẹ̀, jẹ́ kí gbogbo ọlọ́mọ lè mọ̀, kí á lè mọ ìgbésẹ̀ tá a máa gbé o. Ó dúró, ó dúró dáadáa, ó dáa, ó dáa, ó dàárọ̀. Ibà gbé wọn débẹ̀ o. Ẹ ṣeun ṣeun ìyá wa, a tún ti jí mi báyìí, a tún ti wà lójú agbágbé. Ó gbé wa débẹ̀ lónìí gan-an ni o. Ọ̀run oorun ayọ̀ làásùn o, àṣẹ àmì Èdùmàrè, á tún sùn mí lónìí, á sì tún jí sínú ayọ̀. Ẹ ṣé o, ẹ n ò ní wá yín tì. Bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Riskat Àdìgún, ìyá mi dáadáa, wọ́n ní ẹgbẹ́nu sọ̀hún, èdè Ìbàdàn náà fi sọ̀rọ̀ jẹ́ ń tún sọ. Wọ́n ní ẹgbẹ́nu sọ̀hún, ẹgbẹ́nu yín sọ̀hún, bàbá Ọbásanjọ́, olè lẹ́yìn náà, kò sọ̀rọ̀ lẹ́nu yín jáde. Ògbójú ọlọ́sà, níbo lẹ bá Operation Feed the Nation dé? Táwọn bàbá ìmọ̀ ń rò pamọ́ gbàgbé ọ̀rọ̀ ni bàbá ọ̀bọ wèrè játijàti. Ah, èpè ìpọ̀ jẹ́ ń fi mọ́ báwọn. Wọ́n ní ọmọ àlè ní kò ní í dá alẹ́ yín, ò ní dá o. Ah, ìgbẹ̀yìn ní òyìn, ìgbẹ̀yìn yín kò ní dùn. Àwọn èèyàn tẹ́ bá rí àwọn bàbá bàbá tó fi ìpè ránṣẹ́ sí Ọbásanjọ́, Ọlọ́run ò ní yọ́nú sí yín, àgbà rádaràda. Ìyá wa tí sì ń sọ̀rọ̀ iná, àgbà làwọn náà, ṣùgbọ́n àgbà gidi làwọn. Ẹ ti sọ àwọn ọmọ Nàìjíríà di ọ̀daràn. Mo sí dictionary, èpè fún bàbá ni, gbogbo rẹ̀ ni yóò ṣẹ́ mọ́ yín lára. Àmì àṣẹ àṣẹ́gun kò yí padà. Àwọn bàbá yẹn báyé jẹ́, wọ́n bà Nàìjíríà jẹ́, wọ́n tún wá lẹ́nu ọ̀rọ̀ wọn. Tó yẹ kí irú Ọbásanjọ́ lẹ́nu ọ̀rọ̀? Àwọn presidency ti dá lóhùn, ẹ gbọ́nú ròyìn lónìí. Ẹ ṣe ìyá mi jàre, Riskat Àdìgún. Àwa ìbúyàn bí àìsépè ń bí, ṣùgbọ́n àmọ́ pèèyàn lórúkọ rẹ̀, kò sí tó burú ń bẹ̀. Èèyàn bá jẹ́ nǹkan bẹ́ẹ̀ bá pè lórúkọ rẹ̀ pé orúkọ rẹ̀ rè, kì í ṣèpè, kì í sì ṣe èbú. Àìríyàn fi ẹ mọ́ rìn bàbá Ọbásanjọ́ fi o, ẹ sọ́ra yín o, ẹ mọ́ rìn bàbá fi o. Ó dá o, ẹ at eléyìí wínrín o, Àbáyọ̀mí, torí ẹ̀ mo ṣe ní ká mọ̀ kọ́ kínní ní kéékèèké kó lè gbójú screen sáà nìyẹn ńlá jẹ báyìí bí ó bá dé ní kàkàdé. Wọ́n ní at Àbáyọ̀mí Mọ̀rúfà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, happy Sunday to you àti àyà. You see this our community meeting is always tickle me very seriously, really. Uh-uh. The good Lord will always bless you, keep you and protect you and àyà àmì o. You see that lady pastor is ìyàláyà olè. Àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀. Èmi ò rí báwí nítorí pé wọ́n ti fi ẹ̀sìn kó wọn lẹ́rú nígbà tó jẹ́ wípé gbogbo valuable time wọn nílé ṣọ́ọ̀ṣì ní Monday to Monday. Nínú kòsíkòsí yẹn, wọ́n sì máa wá padà báwọn ará abroad pé ẹjọ́ ẹ fún wa. Wọ́n á tún máa fún Pásítọ̀ ní ìdá mẹ́wàá. Ẹ mọ̀ pé wọ́n yọ ìdá mẹ́wàá nínú owó tẹ̀ ń fi ránṣẹ́ sílé. Wọ́n ń sanwó ìdá mẹ́wàá nínú owó yín o. Ẹ bá mi béèrè, gbogbo àwọn ìdá mẹ́wàá náà, èló ni pásítọ̀ náà ná fún àwọn ọmọ ìjọ? Well, àfi kí Ọlọ́run kó kó wa yọ nílùú ìlú yẹn wá. Bèbí ti ṣẹ́jú àwọn tó bá gbọ́n, ẹni tí ò gbọ́n ló kù nídìí gbogbo ọ̀rọ̀ yẹn ń sìn, tí ò mọ Ọlọ́run rẹ̀ directly, ẹ tí ń dúró de èèyàn kan kó sùn mọ́ Ọlọ́run, tó sì jẹ́ pé bọ́lọ́run ṣe dá wa kankan náà ni wà ń dúró de akẹgbẹ́ rẹ̀ kó so ọmọ Ọlọ́run. Abẹ́rẹ́ rí i pé ìyẹn ó ju àgọ́ lọ. A mọ̀ pé àwọn kan wà tọ́lọ́run yẹn o, táwọn pásítọ̀ kan, bí wọ́n bá ti mọ wòlíì rẹ̀, ayé ẹ ti dáa. Ṣùgbọ́n mọ́ wo àwọn tó yanra wọn ló pọ̀ jù ń gbòòrò ayé ní ìsìn. Business lóníkálukú ń ṣe kiri. Ohun tó máwa náà fi sọ wípé òtítọ́ tá a gbé dání, àmọ́ pọnnu mọ́ báwọn onírọ́ bá lè mọ pọnnu mọ́ báwọn tí ò sínú Bíbélì tó sì ń sọ ń ta gbangba. Àwa tá a wá gbé òótọ́ dání, bóun la ṣe ní pọnnu mọ́ ṣe ti rídìí tá a ṣe mọ́ pọnnu mọ́ bí. Àti yàwá Ruth Jọlá Oṣó, wọn ní kò sí nínú Bíbélì. Ọ̀rọ̀ ìyá náà náà sì ń sọ, pásítọ̀ mọ́mí, n ò morúkọ wọn, ọ̀rọ̀ ẹ̀ náà náà ń sọ. Wọ́n ní ò sínú Bíbélì. Ó bá san tithe kan títí láti bẹ̀rẹ̀ ọdún, tó wá miss month kan, month ẹyọ kan tó miss, eraser ni ó ti pa gbogbo eléyìí tó fi biro kọ láti January rẹ̀ sọ̀rọ̀ nù tí ò sínú Bíbélì. Ẹ mọ̀ dá lóhùn jáde. @Abayomi Morufai, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, you dey play. Those are the set of people that even corrupt the local people. If you like, search for those that come from abroad to play politics in Nigeria that is not corrupt. You won't see." Ló bá tán. Ẹ̀mí mo bèrè question lánàá, wọ́n sì dá lóhùn. Mo ní sáré èèyàn kankan tó ti ìlú èbó wá, pàápàá jùlọ àwọn ọ̀daràn wọn tán rè dáràn lé, tán wá sọra wọn lólóṣèlú, tán wá bẹ̀rẹ̀ sí fìyà jẹ àwọn èèyàn. Torí èmi rò pé téèyàn bá lọ ìlú òyìnbó tó ti pẹ́ ńbẹ̀, tó wá padà sí Nàìjíríà, tọwọ́ rẹ̀ wá ba politics, ó yẹ kó lo àǹfààní yẹn láti tún Nàìjíríà ṣe ni, pàápàá jùlọ gbogbo ibi tó ti dé, experience rẹ̀ ńlú èbó àti exposure rẹ̀, kó mú un lọlé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń fìyà jẹ àwọn aráalé ni. Wọ́n ní ká mọ̀ wulẹ̀ ṣèyọnu àlè rí kankan nu wọn. Ṣùgbọ́n ìyá wa kan dá yín lóhùn o, bàbá wa Àbáyọ̀mí Mọ̀rúfàì, ìyá wa kan dá yín lóhùn, àwọn náà láàmú kà ní ìsìn. Wọ́n lé èèyàn kan wà Nàìjíríà nú àwọn gómìnà tó jẹ́ wípé ó ti ìlú òyìnbó wá ní, wọ́n sì ní saint ni, wọ́n ní kò lẹ́sẹ̀ lọ́rùn, wọ́n láńgẹ́lì ní láàrin gbogbo wọn. Ìdáhùn ní gbèsè onáre @Basirat Ọláníyì, wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀gbẹ́ni Bobby, gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní àkọsílẹ̀ ìwà ìbàjẹ́ ní ìlú Amẹ́ríkà kó tó lọ sí orílẹ̀-èdè Nàìjíríà ó lọ du ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó sì ń ṣe dáadáa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbọ́n ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wá bá ń dá sọ̀rọ̀ yìí o. Irọ́ ni Ganduje Gandola ń pa owó gbogbo àná lámọ̀ onírọ́ ayé. Wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò sí fún ẹgbẹ́ TP ní Yorùbá Nation, no going back. Àwọn náà ti ẹ̀ mọ̀ wàhálà wọn. Àníkàwá ti rọ́nà lọ ká ti gba Yorùbá Nation wa. Ó yà wá lẹ́nu páwọn èèyàn sì ń dá sọ́rọ̀ dìbò. Àwọn onírọ́ ayé pọ̀. Mo rántí eré Jimoh Aliu kan tá a mọ̀ wò ńgbà náà. Kí lorúkọ kìíní yẹn ló fẹ́ jọ olówó sólówó ayé ni? Mo rántí mọ́ kìíní kan ayé bá a ṣe dárúkọ onírọ́ ayé yẹn ló jẹ́ kí n rántí. Ó dà pé olówó ayé, ah, mo ti gbàgbé. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́tí lọ́lá Kọ́mọláfẹ́ ní dolòsì mọ́ ẹ ti lọ́lànà orúkọ yẹn, mo like ẹ̀. Wọ́n ní ìṣẹ́ àti òṣì ti pọ̀jù ní Nàìjíríà. Òṣì àti ìyà ti jẹ́ kí orí púpọ̀ wọn dàrú. Òṣì ò jẹ́ kí wọ́n gbọ́n mọ́. Dípò kí wọ́n gba owó kí wọ́n dìbò fún ẹni tó wù wọ́n, àìní àti òṣì ò jẹ́ kí wọ́n gbọ́n. Àwọn míì máa ń gbà gẹ́gẹ́ bí ìyá wa kan ṣe sọ lórí live show lánàá. Àwọn kan ń gbà ó, wọ́n á gbowó yẹn sápò, wọ́n á sì dìbò fẹ́ni tó wù wọ́n tàbí kán tiẹ̀ mọ́ dì. Ó ṣeni láàánú pé wọ́n tún ti gba owó ìyá àtọmọdọ́mọ wọn fún ọdún 8 mìíràn. Ṣùgbọ́n Olúwa gba Yorùbá Nation fún wa. Wa mi ò ṣe tiẹ̀ rí àwọn tó ti ṣe term kan tẹ́lẹ̀ tán tún tún ìbò dì fún yẹn, term wọn rè láti kówó jẹ. Wọ́n máa ń fi term kejì kówó jẹ ni. Bẹ́ẹ̀ náà ni àtọ́lámi Arab Money, wọ́n ní, "I don kill myself." Ẹ mọ́ para yín o. With those old school you are remember these days. Kí ni aluminium ìpọ́nmi yẹn, bẹ́ẹ̀ bá ṣe ń jọ lọ wájú náà lẹ́ máa jọ máa padà sẹ́yìn yẹn tí ẹ rántí. Wọ́n bá rán yín lómi yẹn náà ti lè ọ́ ti lọ́ọ́ fi pọ́nmi. Bàṣíà ní dígòrò dí bàṣíà. Wọ́n ní, "Too funny, alhamdulilayi, thanks God for the gift of life." Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àní wàràwàtì Ọlọ́run ló kó wa jọ síbí, àárín wa ò ní dàrú o. Arab Money yóò dáa fún yín, ẹ sì rere láyé. Mo like orúkọ yín.
Bẹ́ẹ̀ náà ni àtìyá wa Monísọ́lá Rahman, wọ́n ní ọlọ́gbọ́n ló ń gbowó òmùgọ̀ ló ń gbé, ọlọ́gbọ́n ló ń gbowó, òmùgọ̀ ní gbégún. Abẹ́ẹ̀rí nǹkan ó lè ní ẹ́, Madam Prita, ọgbọ́n tẹ́ fi ń scam àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé yín ní abẹ́ẹ̀rí ta la wá rí bú. Ìbá àwọn kan ló jókòó tán tún listen, wọ́n ń waste time ara wọn àti ẹ̀gbọ́n tán bá waste owó, wọ́n tún waste time. Ah. Bẹ́ẹ̀ náà ni àti Monísọ́lá Rahman náà tún tẹ̀lé wọn náà. Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ jàre, àyà ń kọ́ owó wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ bàbá Ọbásanjọ́, níbo ni owó àti equipment Operation Feed the Nation, OFN, tó sọ di Ọbásanjọ́ Farms Nigeria Limited, OFN, wà o? Operation Feed the Nation wá yìí sí Ọbásanjọ́ Farms Nigeria, OFN náà ló sì ń jẹ́. Acronyms ẹ̀ ò yí padà. Ó lé ní bàbá kó lọ jókòó yá wa. Riskat Adigun náà ti ṣàlàyé fún abẹ́ o. Ó rẹ̀ jámọ̀ sólẹ̀ àti Mọ́tọ́lá ní Martins ìyá mi dáadáa, wọ́n ní ọ̀gá Bobby tí obìnrin pàìtọ̀ yìí pọ̀ o, ó sán lórí o àti ó lẹ́nu ju àwọn akọ ẹgbẹ́ rẹ̀ ọkùnrin lọ o. Àbẹ́ẹ̀rí nǹkan, ògbólógbòó lè ní arábìnrin yìí tí ẹ tún ju ti àǹtí rẹ̀ Láfúnkì táyé ń jẹ́ bẹ́ẹ̀, tí ó ń béèrè fún $5,000 fún sowing seed. Èèyàn kan béèrè fún 5,000 Láfúnkì, mo mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Àǹtí Fúnkẹ́, mo mọ̀ wọ́n, mo ń sí ẹni. Àsìkò ti fẹ́ẹ̀ dé tí wọ́n máa wọ́gi lé ọ̀rọ̀ ẹ̀sìn nílùú yìí. Káì, ẹ pé káì sí wọn kọ́ ọ̀hún. Àlọ́ ọṣẹ́ rí gbogbo ń tà ń sá fún Nàìjíríà, ogun ọ̀tẹ̀, ogun ọ̀tẹ̀, ìdí ẹ̀sìn ni ó ti jẹyọ. Ẹ mọ̀ wòran, ogun ẹ̀sìn yẹn gan ló máa dá gbogbo ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Jeremiah Ọbaníṣọlá, wọ́n ní no Bible verse that support her preaching, is only righteousness that can take you to heaven, kì í ṣe tithe. Ó wàá sanwó lọ, ṣé tógèètì wà lọ́rùn ni? Bó o bá ní sanwó, o ò ní rọrùn wọ̀. Bó o bá san tithe, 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 aláfiṣe ẹlòmíì ó jẹ̀bi látàyè báyìí, wọ́n mọ̀ gbọ́ lọ́rùn ní tó tọ́ sọ́lọ́run náà ń gbà, wọ́n ń gba ògo, ògo tó tọ́ sọ́lọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá ń dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run bí ìjàre. Kí mùsùlùmí ṣe alhamdulilayi, kí kìrìsìtẹ́nì ṣe ẹ ṣeun Olúwa wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ náà ni kí gbogbo oníṣẹ̀ṣe kan bá ń yìn bọ́n ṣe máa ń yin Elédùmarè, kan bá ń ṣe ìbà ìbà méje fẹlẹ́dùmarè. Ẹ ṣeun ṣeun. Ó dá o. At Abraham Lawal, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó yàn yín fún àwa Yorùbá láti mọ̀ làwa lọ́yẹ̀. Ọlọ́run kò ní jẹ́ kí ẹ ṣiṣẹ́. Àmín o. Torí ẹ̀ náà la ṣe ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Kì í ṣàwa la ní o, káwọn jalè, a lè jalè Ọlọ́run, Ọlọ́run ló ní. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ Ọlọ́run, adúpẹ́ Ọlọ́run, adúpẹ́ Ọlọ́run o. Bẹ́ẹ̀ náà ni àtọ̀jẹ́kalẹ̀ Ezekiel, wọ́n ní pa ìtọ̀ Bobby, ẹ jẹ́ kí a dá ìjọ sílẹ̀ o, kí ọ̀gbẹ́ni Bobby jẹ́ wòlíì wa, kí àyà jẹ́ evangelist wa ní Europe. Irọ́, ẹ̀fẹ̀ mi ṣe treasurer gbangba gbangba ní tìmọ̀ kówó yín jẹ bíi ti ọba Solomoni. Ó sàn lórí Ọlọ́run, ẹni tó yẹ wọ́n Nàìjíríà nù. At White Timmy, wọ́n ní most of those people calling themselves pastors and prophets are just money hungry people calling for tithe payment by all means to the extent of laying curses on their congregations. Abẹ́ẹ̀rí, religion is the operation of the poor in Nigeria. Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ètò àṣálẹ́ olóyin mọ́mọ́ o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá sì rí àwọn wòlíì gidi, àwọn pásítọ̀ gidi, àwọn ìyá tó gba ìpè gidi, wọ́n yàtọ̀ sáwọn rúnrún yìí tó ń fẹnu jàkàrà kiri, tó ń fẹnu ṣe marketing. Marketer ni àwọn eléyìí, wọ́n ṣe pásítọ̀. Bẹ́ẹ̀ náà ni at Esther Sosanya, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á máa bá yín ṣe o. Àmín o. Yorùbá Nation, no going back. Ọ̀rọ̀ ìdá mẹ́wàá kò sí nínú ìwé mímọ́ wípé tí ẹ bá ti san ìdá mẹ́wàá yín ní oṣù kan, gbogbo èyí tí ẹ ti san ó ti sọnù. Èmi ò mọ ibi tí àwọn ènìyàn wọ̀nyí ti rí o bí wọ́n ti yí ọ̀rọ̀ ìwé mímọ́ kodò. Ọlọ́run kò gbà wá lọ́wọ́ àwọn ilé ìsìn Nàìjíríà. Ẹ̀bọ́lọ̀ náà ti fègùn lé wọn lórí inú Bíbélì. Wọ́n ní ẹni tó bá yọ kúrò nínú èdìdí yìí, ó ní ègún yóò wá sórí rẹ̀. Ó lẹ́ni tó bá fi kún náà, ègún ń bọ̀ lórí rẹ̀. Ẹ fi wọ́n lẹ̀.
Wọ́n ń kó náà ya wọn lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ náà ni @Victor Veji arara Victoria sa @Victoria ni wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bob, you are too funny. You make me want to learn Yorùbá more." Ẹ gbọ́ Yorùbá, ẹ wá síta lò ń kọ́ yín lọ́fẹ̀ẹ́ lófò, àbí káàyà kọ́ yín. Bẹ́ẹ̀ náà ni at olórí eyoge, ìyá mi dáadáa, ìyálùjẹ̀sà, wọ́n ní ẹgbẹ́ wa o, ṣé Ganduje kan náà alágbádá dọ́là ó tún ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ni? A ó ti ń sọ̀rọ̀ o. Irú abẹ́ ìjọba tó ti mọ́ lẹ́nu ọ̀rọ̀ náà rèé. Ó fẹ́ fi agbádá kó dọ́là lọ sí Ọ̀yọ́ àti Ọ̀ṣun. Ó ga o, wọ́n sì ráwọn èèyàn lò ń bẹ̀, wọ́n rí wọn lò, àwọn èèyàn wa àtowó. Bẹ́ẹ̀ náà ni àti Olúfúnkẹ́ Fájimólú, ìyá mi dáadáa, ń tẹ́ ẹ̀kọ́ ìgùn gan àní ká gbogbo ẹ̀tàn ibi tí screen ìgbàdé lákàdé. Wọ́n ní bàbá Ọbásanjọ́ náà, owó wọn ò mọ Operation Feed the Nation níbo ló wà? Àwa ò fẹ́ agbèrò ní Yorùbá Nation àti ẹ̀fẹ́ wọn. Tinubu need dókítà àti gbogbo àwọn tí wọ́n jọ ń pín owó tí ó ń yà káàkiri orílẹ̀-èdè àgbáyé tó ń yá káàkiri. Ẹ mọ̀ bínú nípa ìdá mẹ́wàá bí ọkàn rẹ bá ṣe rọ̀ wọ́n ní o. Malaki 3:6-12, wọ́n ní Saudi àti Dubai ò san ìdá mẹ́wàá o, still God bless them. Nípa Rufai àti àwọn FBI tí wọ́n mú ní New York airport, fraud ní 10 states ní Amẹ́ríkà. Ah, 10 states ló ti ṣe fraud. Ń dáa, bóyá 10 states náà ni ó welcome ẹ̀ lẹ́yìn Nàìjíríà. Ìpínlẹ̀ 10 ni ó wà welcome ẹ̀ pé ọmọ àwọn sóríire ó ti dé o. Nàìjíríà ṣe ga jù, mo tún gbé dé ìṣe ga jù, dúdùn ló dùn tá ń bá ọ̀rẹ́ jẹ̀kọ ìṣe. Mo fẹ́ kàpàlà. @Florence Touch, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹni tó interview ìyá yẹn pàápàá alábòsí ni, torí kò sọ̀rọ̀ pé àwọn gba owó nínú ẹ̀dà ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ibi tó ti ń sògbùfọ̀ ọ̀rọ̀ ògbùfọ̀ sọnù, ìyá yẹn láwọn gbowó, òun ò sì sọmọ léèbò. Kò sí ògbùfọ̀ táwa ṣe ń bì bọ́n bá ṣe sọ là ṣe máa sọ ní Yorùbá. Wọ́n ní ó máa tó gbogbo wọn ti jàre. Yorùbá Nation pàápàá ń ṣe àìsàn pẹ̀lú irú àwọn eléyìí o. Kí Ọlọ́run mú wa dé ilẹ̀ ìlérí, ilẹ̀ ìlérí wa o. Àmín o. Kò sáìsàn lára Yorùbá Nation. Àwọn irú wọn ní irú àwọn àdàlù báyìí ni àìsàn wà lára wọn. Kò sì sí ìpéjọpọ̀ tí èèyàn ní láyé ìtéèyàn ní nírú wọn ń bẹ̀. Àwọn tí ń fawọ́ aago Yorùbá Nation náà sẹ́yìn, wọ́n wà nù Yorùbá Nation, àjọ ń pariwo yìí náà, ṣùgbọ́n Ọlọ́run mọ ìrìn àjò yìí ju gbogbo wa lọ. Bẹ́ẹ̀ náà ni at Esther Sosanya, wọ́n ní Bàbá Ọbásanjọ́ is two face, olójú méjì, is among the people that mess the country, is friend of the Fulani, so he can't say anything. Kò sọ̀rọ̀ lẹ́nu bàbá náà sọ̀hún. Ẹ ṣé o, ìyàwó Esther Sosanya, wọ́n ní kò sọ̀rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́. Bẹ́ẹ̀ náà ni at Bọ́lá Panuga, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, màmá yẹn kò mọ nǹkan kan rárá o. Bí ẹ ti rí wọn yẹn, ebi pa gbogbo àwọn màmá yẹn gan gidigidi. Àwọn arúgbó Oǹdó, wọ́n ń jẹ ìyà gidigidi. Àwọn tó ti jí ìbò àwọn ará ìlú, gómìnà ní o, àwọn náà ló pín owó. Ẹ jẹ́ kí a máa wo, ẹ jẹ́ ká máa wò wọ́n. Yorùbá Nation ti lọ mọ́ wọn lọ́wọ́ now, no going back. Ìgbòho, máa bá iṣẹ́ rẹ lọ, Olúwa ń bẹ ní ẹ̀yìn rẹ. Yorùbá nù Bíbélì inú King James Version lẹ́fi kọ́, Olúwa ń bẹ lé ẹ̀yìn rẹ nígbà tí ó sì ṣe. Ẹsẹ̀ ìyá wa, ìyá wa Bọ́lá Ọ̀pánúgà, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Mòróhùn Adébọ̀, Mòróhùn mú bọ̀ ẹja ọsàn. Ẹ ṣeun o, ọ̀gbẹ́ni Bobby mi, tí ẹ fi ẹ̀rín sí mi lẹ́nu lásàlẹ̀ òní o. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní í yà lọ́dọ̀ gbogbo wa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run ní pa wá lẹ́rìn, ẹ̀rín kẹ̀kẹ́ tọrọ ẹnu wa wá ń yọ ọ́ ta níbi tá a rẹ́rìn dé. Ìbànújẹ́ ò ní wà rìn wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀rín ló bá dé. Bẹ́ẹ̀ náà ni àtolúṣọlá Adébáyọ̀, wọ́n ní èmi silent watcher ti yọjú o. Ìyá wa kejì tí ó sọ̀rọ̀, ìyá wọn silent watcher, wọ́n pọ̀ ń bí tẹ́lẹ̀, wọn ìsọ̀rọ̀, wọ́n ti wọ cruise wa. Mo sì ń gbádùn ètò náà gidigidi o, tí ó fi jẹ́ wípé ọkàn máa ń wà ń bẹ̀ lálálẹ́ láti darapọ̀ mọ́ yín o. Ire o, ẹ ṣé ìyá wa. Ìyá wa tó tiẹ̀ pè wá ní go straight to the point lọ́jọ́ sí tán ń bínú, àwọn náà mọ̀ ti darapọ̀, wọ́n mọ̀ ń gbádùn rẹ̀ ní ìsìn, wọ́n mọ̀ ní go straight to the point mọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà ni at Maggie Field, wọ́n ní, "Oh Bobby, point of correction, Nigerians do get your program regularly. If I stop for 2 days, they feel bad. Wow, wọ́n ń gbọ́, ṣùgbọ́n kí ni wọ́n lè ṣe? Wọ́n ti wọ one chance. Ọlọ́run nìkan ló lè gbàkóso. Ẹ má dìbò slogan is nothing to the politicians. Wọ́n á dìbò with fictitious names ló bá tán." Ọ̀gá ò ṣe pé wọ́n ń wo program wa Nàìjíríà náà, àwọn èèyàn sì ń wò náà, wọ́n ń bínú bẹ́ẹ̀ bá send ẹ̀ sí wọn. Ó ga o, àmọ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní Nàìjíríà. Ẹ ń bá ń wo program wa. Ah, ó gbìyànjú, ó ti rájí ṣubú o nínú kòsíkòsí nínú ìyàn data tó tún jẹ́ YouTube látún wà. Ẹ̀bọ̀n bá ń kí wọn pé mo gbé òṣùbà káre fún wọn, pàápàá jùlọ gbogbo àwọn tí ìyá wa Maggie Field tẹ mọ́ send ẹ̀ sí. Ìyá wa Títílayọ̀ Ọ̀sínnáwọ̀ náà, ó pẹ́ tá a ti rí wọn nínú comment section, wọn náà mọ́ bá wa send ẹ̀. Gbogbo yín náà ni ẹ ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọwọ́ yín yóò mọ̀ ròkè ni. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi dáadáa Stella Odele, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, òótọ́ náà fẹ́ kọ́." Ó tó ni wọ́n kọ́ ní kíní yẹn mean, but òótọ́ náà fẹ́ kọ́. Wọ́n ní òótọ́ ni, tí a kò bá gbọ́ ìròyìn yín, a kò ní sùn. Everybody is happy every day. Wow, I'm very happy for this comment. Ọlọ́run ni. Ṣé ọ̀gbẹ́ni Bobby ni wàá mú èèyàn happy ni? Ọlọ́run mọ̀ ni. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wíyá wíyá, ẹ jẹ́ á tún sáré dá padà fọlọ́run. Kì í sọ ọ̀gbẹ́ni Bobby ẹ kò gbọ́dọ̀ dúró lọ́wọ́ wa. Ah, ó wà volatile. Ọlọ́run ló ní, Ọlọ́run ló lògo. Ẹ bá ń dá padà fún, ẹ bá ń dá padà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi láàrin mọ́ nínú comment section tòní. Ẹ mọ́ bínú bóun wá ṣe rí, ó ṣe gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. Ẹ wò, abẹ́ duvet mo daṣọ borí ni níbi tí mo ti ń ṣe voice ní ìsìn, ṣùgbọ́n síbẹ̀ náà àti heater tó wà on. Ah, ó mọ̀ pé ẹyọ kan ká tó lọ, ẹ mọ́ bínú, kẹyọ kan. At Ajara Salako Ajara tí wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, Mr Authentic, Mr Rẹ́rìn Kòmí, àbí mú ẹ̀rín kòmí kèmí náà mẹ́rin kú ọ, Mr Pamílẹ́rìn, Mr Múnúdùn, adúpẹ́ bí ẹ ṣe ń pa ọ́ lẹ́rìn. Ìdùnnú àti ayọ̀ kò ní tán nílé yín náà o, àmín o, àti ilé gbogbo wa." Ó dáa ní kóyá kóyá pẹ̀lú ìdùnnú náà láàfin transfer sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan gbọ́ àdébẹ̀ báyìí báwẹ̀ bá pín kó kálí kó kákó káwọn èèyàn kẹfì tí kó àwọn èèyàn yín ẹ mọ́ bá ń ká lọ. Ó dá káàbọ̀ padà o. Bó ní ìrìn àjò yín? Adúpẹ́ o tẹ́ gúnlẹ̀ láyọ̀ o. Àyà bó ní ìrìn àjò só gbé àwọn èèyàn wa sínú pọ́tò, torí pọ́tò Nàìjíríà gbàǹkangbì ni o. Ó dá ní báyìí, èèyàn mi, ẹ wá nǹkan fìdílé o. Ẹ mọ́ náà rojú, ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ wá wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà, nǹkan olómi tútù ní o, ìbá sì ṣe olómi wọ́ọ́rọ́wọ́, ìbá sì ṣe nǹkan ẹlẹ́rìn dòdò. Ẹ wá wá nǹkan panu sí i, kémi wá mọ̀ gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí báyìí. Ẹ bá yẹ bá pín kó kálé kó kákó, káwọn èèyàn lè fi mọ̀ pé a ti wà lórí ètò. Ẹ mọ́ fi sáhun, ẹ fi tọ̀tọ̀ rí sí àwọn olólùfẹ́ yín. Orí Yorùbá náà ló ní ìtọ́wò lámọ dídùn ọbẹ̀, ẹ fi tọ́ wọn lẹ́nu. Ìyá wa kan tiẹ̀ sọnù comment section, wọ́n ní ẹ mọ́ sọ wípé àwọn ti Nàìjíríà ò wò yín o, wọ́n náà ń wò yín gan ni. Wọ́n lọ́jọ́ táwọn ò bá ti pín kàn wọ́n báyìí, wọ́n náà máa bínú ni. Ẹ̀yin náà ẹ bá ní kán join wa, ẹni kan subscribe, ó gba àwọn tẹ̀ ń pín in fún, ẹni kan subscribe kan náà mọ̀ gba notification directly. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ń bá mi pín. Ẹ ṣeun ṣeun ni, ẹ ṣeun ṣeun gan ni. Ẹ àjọ ń ṣe ni, Ọlọ́run ló sì ń bá wa ṣe. Nínú ìròyìn tòní, ẹ jẹ́ àkọ́kọ́ dé ti ọ̀rọ̀ ti Sharia law tó fẹ́ dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. A sì ti ń kìlọ̀ náà lórí ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́lẹ̀ wípé ntọ́rọ̀ ẹ̀sìn ó dà á lẹ̀, ntí ó dà á lẹ̀, ṣùgbọ́n ń jọ bí ẹni pé ibi tó ti fẹ́ gbà wọlé, ibi tí a fẹ́ gbin kòkó sí náà ni kòkó tí ń lalẹ̀ wù yìí, ọ̀dọ̀ àwọn oníjàgídíjàgan nú ẹ̀sìn mùsùlùmí. Ṣùgbọ́n nígbà tán gbé sí mi létí, tán fi fọ́nrán ẹ̀ hàn mí, wọ́n ní Ògbómọ̀ṣọ́, ìmáàmù tí ń bá ọba abẹ́ fa wàhálà. Ọba gan, bàbá yẹn tutù díẹ̀ jàre. Ọba máa dúró déédéé ni, ọba máa pàṣẹ ni. Bàbá yẹn tutù díẹ̀ lóòótọ́, bàbá yẹn ò fẹ́ wàhálà ni, ṣùgbọ́n wọ́n sùúrù ti pọ̀ jù. Gbogbo nǹkan bẹ́ẹ̀, bí nǹkan bá ti pọ̀ jù, wàhálà ni o. Sùúrù gan bá ti pọ̀ jù, wàhálà ni. Ẹ wo, èmi ò mọ kíní o, mo mọ ibi tá mo mọ nú odó tá a dọ̀rùn lé sí o. Èmi ò mọ nú odó tá a dọ̀rùn lé sí o, torí ó ń jọ bí ẹni wípé ọ̀gbẹ́ni ìmáàmù yẹn ó mọ̀ọ́mọ̀ fẹ́ mọ̀ fa wàhálà lẹ́sẹ̀ ni, ó rí lì fẹ́ fa wàhálà. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o.
Ọba ń fi sùúrù sí i, ọba ò fẹ́ wàhálà, wọn láwọn ò fẹ́ ìjà ẹ̀sìn. Nígbà táwọn aráabí sì ti rí i pé ó dà pé ọba yìí ń ti ń sá fún yìí, wọ́n wá ń gbéná, wọ́n ń gbéná kojú ọba pé àti mú ọ ọba gan. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò yẹ ká jẹ́ káwọn èèyàn rí weaknesses àwọn lójú kámẹ́rà. Kò sẹ́ni tí ò ní weakness, kò sẹ́ni tó ní kẹ́ ìjà ẹ̀sìn bẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ bí aláṣẹ, ipò tẹ́ wà ipò àṣẹ ni. Má jẹ́ káwọn kan mọ́ ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ni pé ẹ̀ ń bẹ̀rù àwọn kan, kán mọ́ bá dá wàhálà lẹ̀, kán mọ́ bá ṣe. Èmi la ti ń kìlọ̀ fún wọn ni. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti sàríà lọ̀tàn dálẹ̀, ẹni kí lèmi rí sọ sí ní tèmi fẹ́ sọ sí ni wípé kò sí òfin tó ní kí àwọn mùsùlùmí má lo sàríà lọ. Kò sì sí òfin tó ní ilẹ̀ Yorùbá nìkan, kò sì sí òfin tó ní ilẹ̀ Haúsá nìkan náà ti gbọ́dọ̀ lò ó. Ẹlẹ́gbọ́n tí mo sọ, òótọ́ ọ̀rọ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́nu tèmi. Ó jẹ́lẹ̀ Yorùbá ò sọ pé kán mọ́ ṣe òfin. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, yín lẹ́ẹ̀gbọ́ pé mùsùlùmí mọ ètò ìlú ṣe, ibi tán máa ń ranjú mọ́nù. Àwọn ti kìrìsìtẹ́nì náà máa ń win ní soul fún Kristi ní táwọn gbà nù. Àwọn ìbuild nation, ẹni mo parọ́, wọ́n ìbuild nation. Nàìjíríà system ni mo ń sọ fún yín o. Àwọn ti ṣọ́ọ̀ṣì Nàìjíríà, bó ṣe lówó tó, bó ṣe ń gun jet kiri tó, ṣọ́ọ̀ṣì wọn náà ń build. Gbogbo agbára wọn inú ṣọ́ọ̀ṣì ló mọ. Gbogbo agbára wọn kò dúnú ṣọ́ọ̀ṣì lọ. Gbogbo influence wọn nípa ìjọba wọn wèsì ẹ̀. Kò bí bóyá tó bá kàn ríran sáwọn kinní, tó bá ń ríran sí wọn, ibi tó ti máa ń sọ̀rọ̀ nínú system yẹn. Ṣùgbọ́n mùsùlùmí wọ́n máa walẹ̀ jìn lọ́rọ̀ àti gba ìlú. Àwọn ní ojú lára àti gba ìlú láti ẹ lọ́wọ́ owó ìjà tí ń ṣẹlẹ̀ Israẹli ní o, gbogbo ẹ̀ ní o. Ọ̀rọ̀ ìlú ní ọ̀rọ̀ pé a fẹ́ gbalẹ̀ yìí ni, a fẹ́ gbà bí ni. Fúlàní náà sì rè, ìwà wọn nìyẹn. Ẹ̀sìn tó tún wá ń ṣe, ó tún wá ràn wọ́n lọ́wọ́ láti ṣerú ẹ̀. Ní ìsìn, Sharia law kì í ṣe, àwọn kan ṣe mistake o. Sharia law kì í ṣe òfin àwọn Haúsá o, òfin àwọn mùsùlùmí ni o. Ẹ fẹ́ kí n sọ tọrọ fún yín, òfin mùsùlùmí ni Sharia law o. Bí sábà wọn ní ilẹ̀ Yorùbá tó bá sì láwọn fẹ́ ṣe, tí gómìnà wọn bá ti fààyè gbà á, tó bá ti jẹ́ wípé kínní ni kọ́mọ kán kó yẹn, wọ́n kọ́ àwọn ọlọ́pàá wọn wá láti Sokoto àbí láti Kaduna àbí láti Kano. Àwọn náà ní Hisbah kán wá máa dì pẹ̀lú àwọn èèyàn. Ṣùgbọ́n àbòsí ní ọ̀gbẹ́ni ìmáàmù fi ń ṣe, torí inú ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n bá pè ọ́, o lè gbà, o lè wá. Tó bá ránṣẹ́ pè ọ́, o lè lóòfẹ́, o lè lóò lọ, o lè ní kọ́mọ́ pè ọ́. Ṣùgbọ́n kì í ṣe kóòtù o, kì í ṣe ilé ẹjọ́ o, ṣùgbọ́n fẹ́ dájọ́. Ẹ rí pé ọ̀rọ̀ rẹ̀ ń takora ibẹ̀ tẹ́ ti mọ̀ pé alábòsí ni bọ̀bọ́ yẹn. Ẹ bá sọ̀rọ̀ gidi, gbogbo ẹ̀yin tó Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ bá sọ̀rọ̀, torí n tó ń fà lẹ́sẹ̀ apá rẹ̀ ò ní ká. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti sàríà, kò sí ẹni tó lè dá wọn dúró pé kọ́mọdà tó bá ti jẹ́ nǹkan fẹ́ nìyẹn, táwọn mùsùlùmí rẹ̀ sì fọwọ́ sí ń bẹ̀, tó sì jẹ́ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ló fọwọ́ sí. Wọn ò lè fagídí mú yàn, wọn ò lè fagídí. Ìwọ tó bá jẹ́ kìrìsìtẹ́nì, wọn ò lè. Ìwọ jẹ́ mùsùlùmí kan tó bá ti náà fẹ́ òfin Nàìjíríà, ṣùgbọ́n tó ń sọ pé kì í ṣe court, kì í ṣe ilé ẹjọ́ ẹ̀, kí wáá ni ebi law ni. Ṣùgbọ́n ìdí tẹ́mi ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé ibi tí ọ̀rọ̀ ti máa fẹjú tó wá rí, èmi ti ẹ̀rọ pé bóyá Kwara àbí Ìlọrin ni wàhálà ó ti so lórí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, àsógbòmọ̀ṣọ́ ni. Mo sì mọ̀ pé mufti Ìwó àwọn náà ń tì gbogbo yín ẹ̀rí bọ́ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. Ṣùgbọ́n nípa ti sàríà, wọ́n bá ní tí gbogbo ẹgbẹ́ mùsùlùmí ní Òṣogbo bá ní àwọn fẹ́ sàríà, àwọn fẹ́ kán máa fi dá àwọn lẹ́jọ́, kò sí ní tẹ́nì kankan ṣe. Kí kìrìsìtẹ́nì náà dìde, bí tí mò ń mọ́rọ̀ lọ́nu. Káwọn Yorùbá náà sì dìde, àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ̀yin náà dìde. Kò sí tó ní kẹ́ ẹ mọ̀ ní lọ́ọ̀ tí yín, kò sí tó ní kẹ́ ẹ mọ̀ ní tó yàtọ̀ gédégédé. Traditional law wà, customary law wà, civil law, gbogbo ẹ̀ ló wà. Ṣùgbọ́n àwọn mùsùlùmí ní rárá o. Nílẹ̀ ní north, wọ́n ní Àwọn fẹ́ nílò tàwọn according to their religion. Kí Kìrìsìtẹ́nì náà jáde, tó bá ní òfin Mósè àbí nǹkan kan náà gbé jáde, ṣùgbọ́n wọ́n mọ̀ wòran ni. Ẹ mọ̀, wọ́n mọ̀ wòran ni. Táwa ni ó gba Nàìjíríà at the end of the day? Táwa ló ní Nàìjíríà at the end of the day? Gbogbo bó ṣe pariwo àwọn fẹ́ kí ní àwọn àrọ́bá kan kó sọ̀rọ̀ láti gbà yẹn, ìpàdé tán ṣe kọjá yìí. Àwọn tó mọ òfin, tó mọ wúlò rẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ọmọ mú yàn sí kinní ni ẹ̀yin náà lọ ṣe tiyín. Èèyàn ló ń fẹ́ sòfin tí ó mọ̀ fi guide òun. Ṣé èmi ni ó wà bá tí ó wà á fi guide mi? Ń tẹ́ fi káńtà wọn ni pé ẹ̀yin náà gbé tiyín lẹ̀, torí yóò yà yín lẹ́nu pé wọ́n ní àwọn èrò nílé ìgbìmọ̀ aṣòfin. Yóò yà yín lẹ́nu, àti ti state, àti ti House of Rep, àti ti senator. Ẹ wá lè mọ bí mi nínú ọkàn yín pé Bọ́bì, kí ló wá ń sọ fún wa gan tó ló fọwọ́ sí sàríà? Ṣé mi jẹ́ mùsùlùmí tí ń fọwọ́ sí sàríà? Àìmọye mùsùlùmí tí ò fọwọ́ sí gan. Olè mélòó ni sàríà ti mú ní ilẹ̀ Haúsá tó jẹ́ olè ńlá, àwọn olè politician? Ẹ bá àwọn mẹ̀kúnnù náà mú, náà ń gé lọ́wọ́, náà ń gé lẹ́sẹ̀. Ebi ṣe ń sàríà yìí náà fi ń sọ pé ẹ ń bá sọ̀rọ̀ sí mọ̀mọ́dù àwọn kan sọ lóko. Ṣùgbọ́n àwọn mùsùlùmí gidi ti sọ fún wa, wọ́n ní kò sí ní tó jọ nínú Quran. Wọ́n ní kò sí pé wọ́n ń pààyàn nínú Quran, ṣùgbọ́n àwọn kan wọ́n ń practice ẹ̀. Ohun tí ó dálẹ̀ apá yín ò ní ká ti ń kìlọ̀ fún yín tipẹ́. Àwọn olórí yín náà sì ń wò, wọ́n sọ̀rọ̀. Àwọn ọba lọ́ba wọn wò, wọ́n sọ̀rọ̀. Àwọn oníṣẹ̀ṣe náà wọ́n fi hàn lẹ̀ báyìí. Ẹ jẹ́ gbójú kúrò nínú gbogbo ìjà orí kíní orí ẹ̀rọ ayélujára tẹ́ ẹ mú nǹkan gidi ṣe. Bẹ́ẹ̀ ṣe ń bá àwọn mùsùlùmí fà ní ìsìn, àwọn mú nǹkan gidi ṣe, wọ́n mú gbogbo ẹ̀ ṣe lábẹ́lẹ̀. Ibi tí mò ń mọ́rọ̀ lọ nìyẹn. Wọ́n mú gbogbo ẹ̀ ṣe, wọ́n ń lọ nú òfin. Kó mọ̀ yẹ pé tó bá yá wọ́n yìí mọ́ yín lọ. Bó ṣe mọ́ bẹ̀rẹ̀ rí o, kò sí ní tó kàn án bá ní òfẹ́ òfẹ́ náà nìyẹn. Wọ́n pa ba arọ́ náà ń pa fún un. Kí ṣe sàríà lọ náà fi pa Deborah ní north, tán fi lẹ̀ lókùn pa, tán dáná sí, tán sáǹsàkúsà. Kí ṣe sàríà lọ ni bá ti wá, wọ́n wá gbé káyín mọ́lé báyìí. A sì sọ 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 ẹnu òkò, kò sì tí ìkò náà, kò tí ìkò náà. Ẹ̀yin mùsùlùmí, ẹ máa ráìdọ̀ tí yóò bó bá jẹ́ ń tẹ́ fẹ́ ni, ẹ máa káwọn náà lọ wá nǹkan fẹ́ tó jẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn. Èyí náà gbófin dìde. Wọ́n challenge oníṣẹ̀ṣe débi pé holiday tó yẹ kán fún yín, ẹ gbà gbogbo nǹkan tó tọ́ sí ẹ̀yin lẹ́ nílẹ̀, ẹ̀yin lẹ́ nílẹ̀. Aborigines, ẹ̀sìn aborigines níṣẹ̀ṣe. Mo jẹ́ kìrìsìtẹ́nì òní kámọ́ sòótọ́ fúnra wa. Ẹ lọ Australia, ẹ fàyè gbẹ àtọ̀rìn wà wá ń halẹ̀ mọ́ yín, wọ́n ń lófin mọ́ yín lára. Ẹ̀ń wò náà ni sówó ni gbogbo nǹkan ni, ẹ̀ń wò náà ni. Ẹ̀ kọ́ńfẹ́ institution ṣe kókó. Mùsùlùmí mọ institution build. Kì í ṣe bá sì mọ́ sọ yìí o. Tó bá ní institution, wọ́n mọ establishment institution build. Ṣé pé inú ẹgbẹ́ ológun náà, nínú iléeṣẹ́ ológun la gbọ́ngbà kan tán ní wọ́n ní Islamic Institute, táwọn èèyàn pariwo síta. Àwa náà gbé ńgbà náà pé kí ni kìrìsìtẹ́nì ń wò? Kìrìsìtẹ́nì ò ṣe ní tiwọn. Iléeṣẹ́ ológun jáde, wọ́n ní kìrìsìtẹ́nì ní tiwọn. Àárí àṣírí ti Islamic nínú picture gbàgàdà gbàgàdà. Ẹ lè stop wọn pé kán mọ́ ṣe kán mọ́ ní tán fẹ́ fi ṣe nígbà tí Nàìjíríà bá ti fàyè gbà. Tẹ́lẹ̀ lẹ́ mọ́ rò pé Nàìjíríà is a secular state, is a secular. Ẹ̀ ń tanra yín ní. Ìwọ tó bá bá wọn sọ bẹ́ẹ̀, ẹ̀ ń tanra rẹ ni. Secular kí ni ló jẹ́ secular? Àìpẹ́ ìkọ́ làwọn mùsùlùmí, àwọn north gbé ọ̀rọ̀ sàríà wá sí ilé ìgbìmọ̀ aṣòfin tán, láwọn fẹ́ kó wá kán fi sínú òfin Nàìjíríà. And the funniest thing ni pé kò tí ì sínú, kò sínú òfin kìíní o, inú òfin wọn ní north ló wà o. Ó wá kù sọ́wọ́ gómìnà yín bóyá yóò fààyè gbà state. Ìrì tí mo sì ń rí àwọn ará bíi wọ́n ti establish ẹ̀ already pé ẹ̀sìn àwọn wọn wá ń parọ́, kì í ṣe court. Ẹ lọ Google sàríà kẹ́ ẹ mọ̀ túmọ̀ sàríà.
Àwọn tí wọ́n sì jẹ́ Ẹ̀kejì wọn máa tó ní apá kejì náà, èyí tí ó sì jẹ́ pé bi'idhnillahi subhanahu wa ta'ala, Ọlọ́run bá sọ pé wa anihkum baynahum bima anzala Allah, ìdájọ́ láàrin wọn pẹ̀lú tọ́nà ọba tó sọ kalẹ̀. Bẹ́ẹ̀ sì ni mùsùlùmí ní gbogbo ìgbà yóò máa wá ẹjọ́ lọ síbi ntí Ọlọ́run ọba tó dá ní ọkàn rẹ̀ ó sì balẹ̀. Fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara baynahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta wa yusallimu taslima. Kò sẹ́ni tí ó dájọ́ tọ́kẹ́yìn ọba lẹ̀ bí Ọlọ́run ọba jalla jalaluhu. Ìdí nu tó sì fi jẹ́ pé gbogbo ẹni yòówù tí wọ́n bá fi lè gbé ẹjọ́ rẹ̀ wá, kò sí ojú ti ṣẹ̀rí àláfi wò ó. Kò sọ̀rọ̀ wípé kí ni lágbájá ní tàbí làkàṣègbè torí bá àgbowó lọ́dọ̀ ẹnì kankan. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba kó lè léyìí sábàbí dáadáa fún wa. Bó ṣe bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run òtítọ́bi rẹ̀ là ń fi bẹ̀rẹ̀, là ń fi tọrọ lọ́dọ̀ rẹ̀, jẹ́ kíjọba náà fọwọ́ sí i, torí báwa mùsùlùmí tá à ń fẹ́ ni tá à ní bùkátà sí ni. Ọlọ́run ọba kó wá jẹ́ ó kárí, kọ́nà ọba kó forí sí, kó fi àlùbáríkà sí. Ọlọ́run ọba kó sẹ́kálukú wa lẹ́sàn rere. A tún tọrọ lẹ́ẹ̀kan sí i fún ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, Dr. Yusuf Talha. Àsìkò wọn dáa pípọ̀, Ọlọ́run bá kọ́ wá sí dáadáa fún wọn. Àsìkò wọn ó dáa pípọ̀, ìlọsíwájú káìsì ìsìláàmù, Ọlọ́run bá wá sí dáadáa fún wọn, Ọlọ́run ṣàlékún dáadáa fún wọn.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà wa l'Ógbómọ̀ṣọ́. Mo wá padà sọ́dọ̀ ẹ̀yin Sharia Committee, látòrí ọ̀rọ̀ isu lajna tí wọ́n jẹ́ adájọ́ àgbà ní Sharia Court Ògbómọ̀ṣọ́, bàbá wa Dr. Ankorib inshallah Abdulrasheed Abdulaziz Abẹ́dẹ̀ Àbá, mo kí púpọ̀, mo kọ́ ṣàbọ̀ àṣìláàdà fún mo kí gbogbo ẹ̀yin member committee lápapọ̀. Sheikh Alim, ẹ̀kú àmójútó ṣe Ọlọ́run, Ọlọ́run kò bá wa dúró tì. Ṣe rí private Sharia panel, òun ni wọ́n máa ń pè rúntà nílòkùnmọ̀ṣọ́ yìí. Private Sharia panel, òun ni wọ́n máa ń pè ní rúntà nílòkùnmọ̀ṣọ́ yìí. Kì í ṣe court. So ẹ jẹ́ ká gbọ́ kó clear sí wa dáadáa, kì í ṣe court. So private Sharia panel ni téèyàn lè sọ pé òun fẹ́ lọ ọbẹ̀, téèyàn lè sọ pé òun ò lọ, tí wọ́n lè pè èèyàn, téèyàn lè sọ pé màá dá yín lóhùn, tí wọ́n lè pè èèyàn, téèyàn lè sọ pé mi ì dá yín lóhùn. So tí wọ́n lè pè èèyàn kí wọ́n dájọ́ fún èèyàn, kéèyàn sọ pé ó tẹ́ mi lọ́rùn, màá tẹ̀lé. Tí wọ́n lè pè èèyàn, téèyàn sọ pé ntẹ́ wí ò tẹ́ mi lọ́rùn, mi ì tẹ̀lé, torí pé ìjókòó yẹn ò ní agbára kankan láti enforce anything tó wù kí wọ́n ṣe. So mo rò pé yẹn yé báyìí nísìnyí. Ó túmọ̀ sí gbogbo ẹni tó bá wá bí, ó wá nítorí tọlọ́run, ó gbà wípé òun fẹ́ kí wọ́n fi òfin tọlọ́run dájọ́ lórí tóun gbé lẹ̀. So táwa náà sì mọ̀ pé kò sí nǹkan kan tá a lè fi dájọ́ tó dáa tó ju òfin tọlọ́run lọ. So lẹ́yìn náà, àwọn tí wọ́n wà ń bí tí wọ́n fẹ́ sọ fún wa pé báyìí ló tọ́, báyìí ni ò tọ́, àwọn tí wọ́n jẹ́ specialist nínú ṣẹ̀ríà ni àwọn tí wọ́n wà ń bẹ̀. Àwọn tí wọ́n mọ̀ tì fún tẹ̀dọ́ tá ń pè ní òfin ẹ̀sìn Islam ni wọ́n wà ń bẹ̀. So à ń bẹ lọ́hùn ni kọ́ba àlekíọ́lá ó jẹ́ kí àgbọ́yé ẹ̀sìn lè káàkiri ilẹ̀ Yorùbá yìí, kí gbogbo àwa àfáà ká lè dìde, kí gbogbo àwa mùsùlùmí ká lè dìde, ká sọ fúnjọba wípé à ń fẹ́ kí wọ́n sọ ọ́ di òfin ní House of Assembly wípé kí òfin ṣẹ̀ríà ó wà ní ìpínlẹ̀ wa ká lè.
Lọ́rọ̀ kan, summarize ọ̀rọ̀ mi lè mọ́ ti yé, torí inú bí mi tí mo fi sọ ní tí mo fẹ́ bí Kìrìsìtẹ́nì, èmi ò tiẹ̀ ní pé Kìrìsìtẹ́nì sí, torí wọ́n ní dìde bọ́n ṣe gba tithe ní olórí wọn máa wá kiri. Ebi kan la mú àwọn ìlànà tí yàrá sọ pé bó o bá ti san tithe tó ń san tẹ́lẹ̀, tó wá di inú oṣù kọkànlá, tó wà á rí tó oṣù kọkànlá san, wípé àìrísan yẹn ti cancel gbogbo eléyìí tó ti ń sàbọ̀ láti January. Sọ̀rọ̀ nìyẹn. Kán ṣe nǹkan gidi, wọn ṣe nǹkan gidi. Kán wá báwọn náà ṣe máa ní òfin sí wọn, wọn ní kán wá bọ́n ṣe máa ní stronghold nílé ìgbìmọ̀ asòfin, bọ́n náà ṣe máa establish institution wọn. Ìdàdá nìkan jẹ́. Ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, wọ́n ṣe mistake táwọn Kìrìsìtẹ́nì ń ṣe. Tẹ́yìn náà bá lófin tiyín, kò sí èèyàn kankan tí ó wàá fi sàríà pa ọmọ yín. Kò sí èèyàn kankan tí ó fi sàríà pa ọmọ yín. Bẹ́ẹ̀ sàríà ti wà níbì kan, tó bá sọ̀rọ̀ sí mọ̀ọ́mọ̀ ẹ̀ pa wọn tí ì sì ṣe ké mùsùlùmí. Ẹ jẹ́ dìde. Ẹ ṣe máa ń wòran yìí, ó ti tó gẹ́. Ọ̀rọ̀ mi nù, summarize ọ̀rọ̀ mi nù. Kò ní ṣẹ̀ṣẹ̀ dìde. Wọ́n ti fẹ́ fi jàgídíjàgan ẹ̀sìn mùsùlùmí, wọ́n ti fẹ́ fi bà nǹkan jẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin mùsùlùmí alálàáfíà kan mò ń bá wí o.
Inú lè mọ bí iná o pé mò ń dárúkọ mùsùlùmí. Ìyá mi kan tiẹ̀ sọ lánàá, wọ́n ní mùsùlùmí tàwọn ó ti wá ń di ìkóríta débi pé wọ́n ti mọ mùsùlùmí kan ní mùsùlùmí kìrìsìtẹ́ ẹ, mùsùlùmí alálàáfíà. Wọ́n ti mọ àwọn kan tàwọn tilẹ̀ Haúsá ní mùsùlùmí oníjàgídíjàgan. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, mùsùlùmí náà ń jẹyọ lára orúkọ yẹn. Àbí bá gbogbo àwọn Boko Haram yẹn sìn, mùsùlùmí ni ẹ́. Ṣùgbọ́n báwọn alálàáfíà bá máa sọ, wọ́n ní wọ́n ń ṣe mùsùlùmí gidi, ṣùgbọ́n wọ́n ń fi mùsùlùmí sẹ́yìn orúkọ wọn. Ẹbí tẹ́ ẹ tí ẹ ń fi ṣe, ẹ ń fi orí ọkà ọmú Nàìjíríà. Ìjà ẹ̀sìn lẹ́sìn ń wọ ọmọ kẹ́kẹ́ bọ̀bọ́ yẹn ràn lẹ́wọ̀n ràn mo mufti yẹn náà, wọ́n ń wọ́n ràn látijọ́ yìí. Ẹ rí kankan ṣe sí wọn, rí kìrìsìtẹ́nì kankan, wọn rí káàsì tó ṣẹ́jú pẹ́rẹ́, wọ́n ti gbé yín lọ kóòtù ní tiẹ̀, wọ́n ti gbé yín lọ kóòtù. Wọ́n mọ gbogbo ẹ̀, ọ̀nà tán fi fìyà jẹ yín. Wo ọ̀rọ̀ yẹn ó fẹ́ lọ́jú díẹ̀, yóò sì jẹ́ kémi gan-an, yóò fẹ́ jẹ́ kí èèyàn lọ́tà, ṣùgbọ́n á sọ òkodo ọ̀rọ̀ fúnra wa. Ibi tọ́rọ̀ bá dé dúró, a ní fi ahọ́n bò. Ó rẹ̀ jẹ́ kó lórí yẹn jàre, àti táàmù jù lórí ẹ̀ jẹ́ lọ sí Canada. Tá a bá ti Canada dé, á lọ sọ́dọ̀ Ọbásanjọ́ àti presidency tó ń gbójú, wọ́n ń gbomi ata síra wọn lójú. Níbi tá a ti gbọ́ wípé wọ́n ní Canada báyìí o, wọ́n ní Canada ti kún o. Ta ló wá sọ bẹ́ẹ̀? Prime Minister wọn gangan ló sọ bẹ́ẹ̀ o. Ó ní kó ní kálukú dúró lórílẹ̀‐èdè rẹ̀. Prime Minister Canada ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n sáwọn ọmọ Nàìjíríà máa gbọ́? Tí wọ́n bá tiẹ̀ gbọ́, ṣé wọ́n ṣe tán àti gbà? Pàápàá jùlọ tí Trump náà ti dé orí ipò l'Amẹ́ríkà, ẹ̀rù ló ń ba Canada pé gbogbo àwọn èèyàn tó máa ya kúrò ní l'Amẹ́ríkà, máa ya dànù l'Amẹ́ríkà, pé wọ́n máa bọ́ọ̀dì, wọ́n máa sọdá sí Canada, ibi tó súnmọ́ Amẹ́ríkà náà nù. Ta ló fẹ́ padà sẹ́yìn? Ṣé Mexico náà fẹ́ wá ya lọ? Iwájú iwájú lọ̀pá ẹ̀bì tí ń ré sí, iwájú náà mọ̀ lọ. Ta ló fẹ́ wálé? Ó bá lọ Mexico, kí ló fẹ́ máa jẹ? Kí ni ọrọ̀ ajé wo ló wà Mexico? Àwọn ọmọ onílùú Mexico gan, wọ́n ń ya wọ́ ká kínní, wọ́n ń ya wọ Amẹ́ríkà. Trump sì ti ní Mexico gbẹ́mbà gba Mexico wọlé, Mexico náà lòun ó dá wọn padà sí. Àbẹ́wà rí nǹkan wa bẹ́ẹ̀ náà ni mo sì gbọ́ pé wọ́n ti ti bodè méjèèjì tó wọlé sí Canada láti Amẹ́ríkà o. Wọ́n ní kan wà ní New York, ìkan tún wà ní kí lorúkọ ìlú yẹn náà, wọ́n sà ní wọ́n ti tì í. Ṣùgbọ́n síbẹ̀ náà, àwọn èèyàn ń ti Canada lọ ṣiṣẹ́ lamẹ́ríkà o, láwọn tó súnmọ́ àwọn kinní tó súnmọ́ bọ́dà wọn, àwọn táǹ tó súnmọ́ bọ́dà wọn, wọ́n ti bẹ̀ wọlé síra wọn. Bí ìwé ọwọ́ ẹ̀ bá ti pé, ó so ìwé rẹ̀. Ṣùgbọ́n pé ó fẹ́ wọlé gẹ́gẹ́ bí ẹni tó ń seek asylum tó káwọ́ sókè, wọ́n sì máa ń sọnù pé ó bá fẹ́ káwọ́ sókè wọlé, wọ́n gbà kó káwọ́ sókè wọlé mọ́, torí bó bá káwọ́ sókè, túmọ̀ ẹ̀ náà ni wípé wọ́n arrest ẹ, wọ́n kọ́kọ́ arrest ẹ náà, wọ́n detain ẹ. Kì í ṣe pé wọ́n máa fi kíní sí ọ, wọ́n lè fi sí ọ lọ́wọ́ náà o. Wọ́n kọ́kọ́ mú ọ wípé kí ni wọ́n pè wọ́n náà, immigrant offender, wọ̀lú òǹlù láì níwèé, ó ti mọ̀ọ́mọ̀ káwọ́ sókè nítorí ó fẹ́ seek asylum. So onídìí èyí o, eléyìí wá ga o, ó bu sósì ní lẹ́nu, ó buyọ̀ sí o. Ìṣòro kò ṣeé pọ́nlá, iyọ̀rí kò ṣeé tú dànù. Gbogbo àwọn èèyàn wa tó wà ńbẹ̀, kọ́lọ́run jọ o, kó bá wa ṣe ń rọrùn fún yín o, tẹ́ ẹ̀ tí ì níwèé ńbẹ̀ o. Ọmọ kọ́mọ eléegun mọ́ padà wá di kọ́mọ ẹlẹ́ran, mọ́ padà wá dọmọ ẹni tí ń jẹgun o. Kọ́mọ alásán mọ́ padà wá wà kísà wọ ẹni tẹ́ ẹ tí ń fowó ránṣẹ́ sílé tẹ́lẹ̀. Èló lèèyàn fẹ́ rí kójọ? Owó ò ṣe kójọ ní kíákíá báwọn nílùú èyìnbó láì jalè. Owó ò ṣe kójọ ní kíákíá báwọn, ẹni tẹ́rẹ̀ èjì tẹ́rẹ̀ ní ẹni tẹ́rẹ̀ èjì tẹ́rẹ̀. Ẹ sì mọ̀ pé credit system ní system ló èbó, kò ní ìdí kó kówó pamọ́ kó tó ra gbogbo tó bá fẹ́ rà. Bọ́ọ̀bà ara lé, bó bá ti níwọ̀n bá ń bẹ̀, bọ́ọ̀bà ara wọn tó bá ti ní percentage tán request, tó sì níṣẹ́ gidi, tó lámùyẹ, tó ní dọ́kun, wọ́n ṣe bẹbẹ fún ọ. Kò dìgbà tó bá forí nalẹ̀ kó tó kọ́lé, kó tó ṣe ọ̀pọ̀lọpọ̀. Mo ti ra lé, mo ti ra gbogbo ẹ̀. Kì í ṣe lé odidi o, ilé mò ń ra díẹ̀díẹ̀ ni o, mò ń sanwó díẹ̀díẹ̀ ni o. Àìmọye wọn tí ò sì tí ì níwèé tó ti ń ra lé lọ ní díẹ̀díẹ̀. Ṣé wọ́n forfeit ilé wọn ni? Kọ́lọ̀ ń jọ kó bá wọnú Trump yìí. Lọ́rọ̀ kan, Canada ti ní ẹ mọ́ wulẹ̀ sọdá wá sí ọ̀dọ̀ àwọn o, wípé àwọn ò ní gbà yín mọ́ra o. Gbogbo ń tà tí ẹ̀ ń gbọ́ lórí ọ̀rọ̀ Canada ní ìsìn, Canada ti kún fàya. Àwọn náà wọ́n ní wọ́n ti take more than they can bite.
Canada, mo fẹ́ lọ Canada, mo fẹ́ lọ Canada, mo fẹ́ lọ Canada. Ẹ gbọ́, wọ́n ní ẹ mọ̀ wà mọ́. Ó dá ẹjá kó mẹ́wọ̀n, ẹjá padà lé lọ́dọ̀ Prime Minister ti Modi tó ṣe kúrò Nàìjíríà, níbi tá a ti gbọ́ wípé wọ́n ló fi 20 tons of relief tó fẹ́ fún àwọn tó fẹ́ fi máyé dẹrùn fún gbogbo àwọn tí omi yalé wọn ní Borno. Wọ́n ló fi gba oyè GCON lọ́wọ́ ààrẹ. Lọ́mọ Nàìjíríà bá yabo ààrẹ, wọ́n yabo presidency. Bẹ́ẹ̀ náà ni PDP náà fẹnu sí wípé kí ló dé tẹ́ ń pín GCON bí ẹni wípé tajá tẹran. Àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ ẹgbẹ́ PDP kan ti gbọmú fún ààrẹ Tinubu bó ṣe fún Prime Minister India ní oyè GCON yẹn, Grand Commander of the Order of Niger. Wọ́n ní lóòótọ́, ẹni tó bá wu ààrẹ ló lè fún, gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀ wípé ààrẹ lẹ́tọ̀ọ́ láti fún ẹni tó bá wò wípé ó ṣe nǹkan dáadáa, nǹkan kan gbòógì gẹ́gẹ́ bí ọmọ onílùú. Ṣùgbọ́n wọ́n ní kí ni ti Modi, kí ló ṣe fún ọmọ Nàìjíríà, kí ló ṣe sí Nàìjíríà tó fi wá di wípé wọ́n ń fún ní oyè GCON? Wọ́n ní kì í ṣe ohun tó yẹ kó kàn nìyẹn báyìí, kò tí ẹ̀kan èmi àtàrà. Ṣùgbọ́n nǹkan kan ní ọ̀rọ̀ yìí la ojú mi sí o. Grand Commander of the Order of Niger, èmi lérò pé the Order of Nigeria ló yẹ kó jẹ́, ṣùgbọ́n àyà ló wá yá mi ní brain pé kí n rántí bàbá kan tó jáde tó tú àṣírí pé Royal Niger, orúkọ Royal Niger, ibẹ̀ náà ti yọ Nàìjíríà, wípé orúkọ company àwọn òyìnbó Bìrìtìkó tó mú Nàìjíríà lẹ́rú ni. Mo ní à ṣé torí ẹ̀ náà ṣe wá fi oyè yẹn ṣe Order of kìnnì kan of Niger, pé oyè company wọn nìyẹn. Mo bá bú sẹ́rìn kẹ́kẹ́kẹ́. Modi sá ti gba oyè ní tiẹ̀, ó ti móyè jẹ. Ìwọ náà, ìwọ ń pápá, ó ti gba ribbon ẹ̀, ó ti gbà sọ́run o. Tá a bá mẹ́nu lé ọ̀rọ̀ Indian àti Nàìjíríà, a ní kó lójú ọ̀gbagadè lónìí òun, torí Britain kan náà ló kọ́ àwọn méjèèjì lẹ́rú. Ṣùgbọ́n India ti gba òmìnira pátápátá, Nàìjíríà sì ń pọ̀n lẹ́yìn UK kiri, àwọn ti já lẹ́yìn UK. Téèyàn bá bímọ tó yẹ kó ti rìn ṣùgbọ́n tó ń fìdí wọ́, tó ń játọ́ lẹ́nu bíi arìndìn, tó sì jẹ́ wípé látàrí ìbàjẹ́ ni, kì í ṣe wípé bọ́lọ̀ ṣe ṣẹ̀dá rẹ̀ ni. Wọ́n ní ó yẹ kí wọ́n fi pàṣán kan wé orí rẹ̀ ń pàṣán kó lè dìde lọ́mọ tó yẹ kó ti mọ́ rìn. Ṣùgbọ́n lára ìbàjẹ́ àwọn olórí Nàìjíríà, wọ́n ní ipò tí Nàìjíríà wà ní. India náà tí ní ànító àti àníṣẹ́kù o, ṣùgbọ́n wọ́n sì lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà. Wọ́n gbìyànjú gidi ni, kò sọ́nà tán ti gbìyànjú. Wọ́n pín nǹkan tí wọ́n pọ́n nǹkan tí wọ́n lé. Wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan tí Nàìjíríà ń lò tó gbójúlé báyìí. Àwọn ni wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tẹ́ ń rí yẹn. Gbogbo àwọn ọ̀kadà bàjáàjì nǹkan nǹkan, India náà ti ń kó wọlé. Àwọn ni wọ́n ń ṣe márúwá, àwọn ni wọ́n ń ṣe kórópin ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́tò ńlá kan báyìí tó ń pè ní Tata, àwọn ni wọ́n ń ṣe. Ohun tí àwọn ọmọ Ìgbò ń kó wọlé láti India kì í ṣe kékeré o. Wọ́n ń kó ọrọ̀ ajé, èròjà wọlé gan. Ṣùgbọ́n epo rọ̀bì nìkan ní Nàìjíríà ń tà fún India, torí wọ́n wà lára àwọn tí àwọn kan ní the second àbí third in the whole world tó ń consume epo jù. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ BRICS, India wà lára wọn. High tó wà nù BRICS yẹn, India ló represent. Bẹ́ẹ̀ náà nìkan náà ọmọ wọn láìpẹ́ yìí, ṣé bó ní prime minister wọn ní UK tẹ́lẹ̀, àwọn ò gba jọ̀gọ̀dẹ̀ fún UK. Rishi Sunak, ìkan náà àwọn ọmọ wọn nù, ó jẹ́ prime minister ní UK. Àwọn ò gbà jọ̀gọ̀dì, wọn gbà láàyè. Technology, wọ́n ń gbìyànjú. Ìyá mú àwọn kan náà ń bẹ́ o, lórí India bá ṣe máa ń wòran wọn báyìí, àwọn ọbẹ̀ wọn bá ṣe máa ń ṣe rìndìnrìndìn ṣe sí nǹkan nǹkan yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọrọ̀ ajé GDP, wọ́n ṣe dáadáa ju Nàìjíríà lọ. Ayé sì mọ̀ wọ́n, wọ́n develop nǹkan ogun náà, nǹkan ẹ̀bọ́n náà dá NDA lẹ̀, NDA ní Àbújá gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àbí irọ́, defence kínní wọn náà dálẹ̀. Wọn náà ní Nigeria Defence Academy, wọn náà àwọn náà constitute ẹ̀ fún Nàìjíríà. Wọ́n sì ran Nàìjíríà lọ́wọ́ láti tètè gbòmìnira gẹ́gẹ́ bá a ṣe gbọ́. India, wọ́n jọ gba òmìnira kúrò lọ́wọ́ Britain ni o. Ẹ wá wáyé Nàìjíríà. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń tẹnu àbùkù lù wọ́n wípé kàkàkẹ́ bí wọ́n pé bóun náà ṣe mórí yọ, bóun náà ṣe dé ibi tán dé yìí, bóun lẹ́kọ́nọ́mì wọn bọ́n ṣe ṣe. Ẹ wá ń gba 20 tons of relief lọ́wọ́ wọn. Ṣé ń táyé yín kànú àjẹbánu sáti báyé yín jẹ́? Àwọn PDP sọ ìyáláyọ̀ ọ̀rọ̀ sí wọn.
Ó lè jẹ́ àpò ń bẹ́ o. Bẹ́ẹ̀ náà yan Ọbásanjọ́ náà mú tiẹ̀ ló mú ro ló náà ní ìwọ Tinubu yìí, mo sọ̀rọ̀ sí ọlànà ò gbọ́, wọ́n tún sọ tòní. Ló bá mẹ́nu lé pé àní kó lé ọ̀gá INEC Mahmood kúrò. Wọn ni ẹ sọ̀tà náà àti ìdáyín lóhùn, ẹ tún mú mi pọ̀ pé kán lé INEC kúrò. Wọ́n ní yes, wọ́n ní ó dàbí ẹni pé ẹ̀mí tuntun ti ń lo bàbá Ọbásanjọ́ báyìí o, ẹ̀mí tí kò lò wọ́n nígbà tí wọ́n wà lórí oyè presido nígbà náà, tí wọ́n láǹfààní láti ṣe gbogbo ohun tí wọ́n ń sọ yìí tán advice Tinubu sí. Àwọn náà ti ní orí ọ̀fẹ́ àti ṣe rí sí àwọn gbọ́ràn sí yàn lẹ́nu nígbà ìjọba wọn. Ọbásanjọ́ ní kí wọ́n yọ gbogbo àwọn ọ̀gá INEC pé ọwọ́ wọn ò mọ́. Ó ní kí wọ́n má jẹ́ kí wọ́n máa pẹ́ lórí oyè mọ́. Ó ní kí wọ́n má gbà káwọn ẹbí wọn, àwọn ẹbí àwọn olóṣèlú kán máa fi wọ́n ṣe candidate àwọn ọ̀gá ní INEC, àbí kán máa wáṣẹ́ fún wọn síbẹ̀. Ó ní kán máa gba ẹbí olóṣèlú kankan gẹ́gẹ́ bí ọmọléeṣẹ́ INEC mọ́. Ó fẹ̀sùn kan àjọ INEC pẹ̀lú bí wọ́n ṣe ṣe àṣemáṣe ní ọdún 2023 nínú ìdìbò ààrẹ àti gómìnà. Ó ní wọ́n mọ̀ wọ́n frustrate àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ lẹ́yìn tí ìjọba ti fi owó tùnùtùnù pèsè àwọn ẹ̀rọ ìgbàlódé tó wà láti jẹ́ kí gbogbo àgbáyé rí bí ìdìbò náà ṣe ń lọ, tó sì máa jẹ́ kí ìdìbò wà credible. Wọ́n ní àwọn ẹ̀rọ bíi bimodal voter accreditation system, BVAS, gbogbo ẹ̀ náà là ń gbọ́ ńgbà náà tán ní BVAS kò ní network, ó dẹnu kọlẹ̀, wọ́n rí generator fi power ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó ní ìkan náà tán pè ní INEC Election Results View Portal yẹn, IREV. Ó ní kàkà kí wọ́n lo àwọn ẹ̀rọ yìí, ó ní ṣe ni wọ́n ń parọ́ pé kò sí ná, kò sépo, kò sí connection, kò sí network. Wọ́n ń wà wáwí oríṣiríṣi. Ó ní kán lé wọn dànù. Ibi tó ti ń sọ lọ ní iléeṣẹ́ ààrẹ ti dá lóhùn wípé tí ẹ bàbá ẹgbẹ́nu yín sọ̀hún. Mo ní àgbàlagbà. Wọ́n ní kíni? Wọ́n ní àgbàlagbà tí bá ń ṣe láńgbáláńgbá, wọ́n ní adìyẹ funfun tí ò mọ́ra rẹ̀ lágbà ní bàbá jáde. Tá ń sọ bẹ́ẹ̀ o, Dáre ni o, ìṣe mi o. Dáre agbẹnusọ ààrẹ ló fún bàbá Ọbásanjọ́ lésì o. Ó ní egbò àdáàjínà ní Ọbásanjọ́, ó lóun ló fi sílẹ̀ lọ́kàn àwọn ọmọ Nàìjíríà. Mo lẹ́yìn ọmọ Nàìjíríà, gbọ́, ẹ rántí ìgbà Ọbásanjọ́ sàn fi gbòsọ́kàn yín. Wọ́n nígbà tó ń ṣèjọba tó wọ́n báyé jẹ́. Wọ́n ní ààrẹ Tinubu dá Ọbásanjọ́ lóhùn báyìí o látẹnu agbẹnusọ wọn tó jẹ́ special adviser on public communication and orientation. Ń ló ti fi kó bí owú tó ti fi wọ̀n fún bàbá tí wọ́n ní wọn ò mọ́ra wọn lágbà yìí o. Ó ní ìdààmú dáàbò ní ààrẹ Ọbásanjọ́ fi ṣèjọba nígbà ayé wọn. Nínú ọ̀rọ̀ tó fi léde lórí ayélujára X rẹ̀, Dáre ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ṣèjọba lẹ́yìn Ọbásanjọ́ ló ní ìdààmú láti rí ìjọba ṣe látàrí bí Ọbásanjọ́ ṣe ṣe ìjọba. Wọ́n á ní kò ní bàbá ṣe ṣèjọba, èyí bàbá ló mú ẹ̀rọ MTN wá. Wọ́n ní ṣé ìyẹn náà fẹ́ jẹ, àti pé ààrẹ Tinubu tó jẹ́ ọ̀gá òun ìyẹn Dáre ló ń sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn ló ń kó gbẹ́ tí Ọbásanjọ́ yà sórí àga ìṣèjọba Nàìjíríà o. Yorùbá ló sì lọ tán bọ̀. Wọ́n ní abálájọ tí wọ́n fi sọ wípé ẹni yàgbẹ́ ti gbàgbé oṣù mẹ́ni tó kó ló rántí o, nítorí ọwọ́ rẹ̀ nígbó ti rùn. Ó ní ẹnu bàbá Ọbásanjọ́ gbọ̀rọ̀ láti sọ̀rọ̀ sí ààrẹ Tinubu, àti pé ó yẹ kí Ọbásanjọ́ jáde kó dọ̀bálẹ̀ láàrin ìjà níta gbangba fún gbogbo àwọn ọmọ Nàìjíríà ni. Ó ní Ọbásanjọ́ ṣe gbogbo yín. Ẹgbọ́ ẹgbọ́ ìyẹn ọmọ Nàìjíríà, ṣe fọwọ́ sí kí ẹ bọ́ra òwú kí wọ́n wá dọ̀bálẹ̀ fún yín láàrin ìjà? Ó ti ẹ̀ da àwọn náà ní káwọn ọba máa ṣe press up lọ́jọ́ sí, bóyá kámà ló fẹ́ dán lóhùn gbà kán ṣe press up fún wọn náà, kán ní gbogbo àwọn ọba alẹ̀ Yorùbá kán tò síwájú wọn, kán wọn fún wọn pàṣán méjì méjì. Bóyá bàbá yìí ó tó wọ́n tiẹ̀ sinmi àgbẹ̀, wọ́n so agbẹjẹmọ́wọ́, kó mọ̀ sì jẹ́ pé bóyá kínní ti dé sí bàbá, àrùn àgbàlagbà. Àwọn ò ní fẹ́nu tàfàlà àgbàlagbà ó tó ráwà náà ó dàgbà. Ó ní orúkọ ló ń ro bàbá Ọbásanjọ́ pé ìmọ̀tara ẹni nìkan ló bá yé bàbá jẹ́ débi tó dé ìyá, àti pé tọ́tàm ní bàbá Ọbásanjọ́ ń lé kiri o ní gbogbo ìgbà tó yẹ kán fi tún Nàìjíríà ṣe lọ́jọ́ bá lọ mọ́ wọn lọ́wọ́. Ó ní Ọbásanjọ́ jẹ́ gbì, ó yẹ kí Ọbásanjọ́ kú gbì. À mo ní eléyìí ju ẹnu rẹ lọ, dáre. Ó ní ọ̀rọ̀ gidi lòún sọ jàre. Ó ní ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ ní Yale University, ó ní kò mú làákàyè wá. Ó ní $16 billion. Ó ní sẹ́kọ̀ọ́ tún sọ mu láti gbọ́. Ó ní $16 billion owó iná megawatt of darkness. Mo ní èyí èwo tún ní megawatt of darkness yìí? Ó ní bọ́n ṣe pẹ̀lú state wà lára àwọn tó dá, federal government dá, gbogbo iléeṣẹ́ wọ́n gba tax, owó orí àwọn aráàlú 16 billion, wọ́n tún yáwó, grant wà ń bẹ̀.
Wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, megawatt of darkness, wọ́n rí nǹkan kan fi ṣe wọn àti igbákejì wọn Àtìkù. Ó wá la òwe kan, ó là hàn wá o. Ó ní a kì í wo ariwo ọjà, ẹni tá a bá nájà là ń wò ó. Mo ní kele lè tún bá dé, ó sì jẹyọ nú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní ààrẹ Tinubu ò ráàyè òsì, ó láàyè wàá dà pé ààrẹ tó tún ti gba Brazil lọ, pé kò sáàyè láti mọ rojọ́ wẹ́wẹ́, pé bí táwọn ọmọ Nàìjíríà ṣe máa dáa ní olódò dẹ́ńbà kiri. Ẹgbẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, wọn ní ibi tí ń ṣe máa dáa ní ààrẹ Tinubu ń bá kiri o, pé wàhálà ẹ̀yin ọmọ Nàìjíríà ló ń pa ààrẹ Tinubu kú lọ o. Ọ̀rọ̀ di wàhálà ìgò ní ó pa láìsí wọ́ta o. Ó ní àwọn dúpẹ́ lọ́wọ́ bá wọn pé wọ́n fẹnu sí pé ìrètí ń bẹ fún Nàìjíríà pẹ̀lú gbogbo bọ́n ṣe sọ ọ̀rọ̀ dálẹ̀ tó. Ó ní wọ́n pàpà end ẹ̀ dáadáa, wípé wọ́n ní ìrètí wà, pé àwọn náà ti sọ pé ìrètí wà, pé nígbò jẹ́ pé renewed hope ní agenda àwọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan làwọn ọmọ Nàìjíríà wá dìmú nínú ọ̀rọ̀ yìí o. Wọ́n ní nígbà tí agbẹnusọ Tinubu mọ̀ pé Ọbásanjọ́ kówó iná jẹ wọn àtàtìkù, wọ́n ní kí ló dé tí Tinubu ò fòfin mú Ọbásanjọ́? Ṣé immunity ẹbọra òwú sì wà ń bẹ̀ ní ṣé bíbà tó ń wà lórí oyè ni wọ́n ní immunity? Àwọn ọmọ Nàìjíríà wá ní lóòótọ́ ni pé àwọn ò tí ì ríbi tí former president ti ṣẹ̀wọ̀n rí, pé só ní ìtumọ̀ rẹ̀ náà ni wípé àwọn president yẹn ṣe dáadáa. Nígbà tá ẹ mọ̀ pé 16 billion ó ṣe mọ̀nàmọ́ná lábẹ́ ìṣèjọba kínní, pé nígbà tí Tinubu sì ti débẹ̀, kí ló dé tí ò yẹ ọwọ́ wọn wò? Mo ní òótọ́ lẹ sọ. Ẹ gbọ́, ẹ bá ń dáhùn sábẹ́ comment section. Kí ló dé nígbà tán ti fìdí ẹ̀ múlẹ̀ pé $16 billion ní o, kì í ṣe náírà o? Kí ló dé tán ní ó dá ẹ wá jẹ́jọ́ o? Kí ló dé tí EFCC ò ní? Kí ló dé tó wá jẹ́ inú ọ̀rọ̀ yìí ló ti ń jẹyọ? Ẹ rí pé gbogbo wọn, wọn rí kan sí kan, ìṣèǹtì ní gbogbo wọn, wọ́n mà sí rí ara wọn. Kò sí èyí tó fẹ́ tú àṣírí èèyàn kankan, torí bó bá tú tèmi, ń ó tú tiẹ̀. Ó ná ń fọ̀rọ̀ yẹn ṣe, ó ná fọ̀rọ̀ yẹn ṣe. Ó dà ní rí bẹ́ẹ̀ lọ́nu ìròyìn ọlọ́mọlú tòní. Oníyànṣẹ́ ọlọ́bẹ̀sẹ̀ àtàfẹ́jẹ́ náà kó àìbínú o. Ọ̀rọ̀ ti pèsè jẹ́ ọ̀rọ̀ dihun ní Nàìjíríà báyìí o. Kéèyàn yá tàdí mẹ́yìn ni kó máa wòran wọn lọ́ọ̀kan. Ó dá o lórí ọ̀rọ̀ ti kí lorúkọ ẹ̀, Sharia law. Ẹ̀yin náà ẹ lọ gbé law yín dìde, ẹ lọ gbé law yín dìde, kóníkálukú nílò ẹ̀, kóníkálukú kúkú mọ̀ wípé wọ́n ti ń fi ẹ̀sìn ṣèjọba. Ẹ gbé law yín dìde, nítorí ẹ mọ́ gbọ́kànlé àwọn gómìnà yín o, ẹ mọ́ gbọ́kànlé àwọn gómìnà yín. Ilẹ̀ Yorùbá, mi ò mọ̀ gbà tí ilẹ̀ Yorùbá wá di gbogbo eléyìí tó di wípé sàríà ń ò gbọ́ rí, ń ò gbọ́ rí. Àti ìṣòfin Yorùbá gan ń pariwo sàríà. Ẹ ń bá fẹ́ ṣe sàríà wò sí gba North lọ láàrin àwọn Haúsá. Kẹrù kó kẹrù rẹ kó rè gbalé bẹ̀, tàbí tó bá wà lọ́wọ́ rẹ tó fi lè fi kọ́lé, ra lẹ́bẹ̀ kó kọ́lé, kó wọ́n gbé àárín wọn. Ìjọba Nàìjíríà gan ò tí ì fọwọ́ sí sàríà lọ. State ni, òfin state ni. Kò sì sí òfin yẹn state, kò tí ì sí lọ́yọ̀ọ́. Èyí kan sì ń constitute sí panel. Ẹ rí pé ogun làwọn arábí wọn. Ẹ bára yín sọ̀rọ̀, ogun ẹ̀yin àwọn ẹ̀yin oníjàgídíjàgan mùsùlùmí, ẹ̀yin tẹ́ lálàáfíà nú wọn, ẹ bá wọn sọ̀rọ̀. A lè rí nǹkan tí ń bàjẹ́ lọ ká mọ́ fọwọ́ bò ó. Ẹ bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀yin kìrìsìtẹ́nì àtẹ̀yin oníṣẹ̀ṣe náà, ẹ mọ́ sùn. Ẹ rèé ṣe lọ́ọ̀ tìyín náà, ẹ rèé ṣe lọ́ọ̀ yín, kẹ́yìn náà push ẹ̀ kí wọ́n mọ̀ pé àwọn nìkan kan ńgbà tẹ́ bá tí mùsùlùmí bá gbé díẹ̀ tiẹ̀ dé State House, tí kìrìsìtẹ́nì náà gbé tiẹ̀ dé State House, tó níṣẹ̀ṣe náà gbé tiẹ̀ dé State House, ẹ rí i pé gbogbo àwọn amòfin yẹn, aṣòfin, ẹ rí i pé gbogbo àwọn aṣòfin yẹn, wọ́n da mẹ́tẹ̀ẹ̀ta nù ni. Alófin Nàìjíríà, alófin state, èwo tún lè tẹ̀ ń kó bọ̀ yìí? Wọ́n da mẹ́tẹ̀ẹ̀ta nù ni. Ẹ ń bá fẹ́ ṣòfin kórè mọ́ ṣòfin mọ́sálásí rẹ̀. Ìwọ sí ọmọ kan náà ní ilé kéwù rẹ, kó o lóun fi sẹ̀rí àná, bófin ò bá ní gbé ọ. Rèé sí ọmọ kan náà ní state tí ò ti sí sẹ̀ríà, bófin ò bá ní gbé ọ. Èmi ò gbé sí àwọn tí ń dáná ọ̀tẹ̀ yìí lẹ́yìn o, ṣùgbọ́n mo sọ bẹ́ẹ̀, mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí oníṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì kan lè sọjí, kan yéé sùn mọ́. Mo sọ mo dúró náà ní rí jù báyìí lọ.
Nínú ìpàdé ọlọ́mọlé tòní, ẹ bó ṣe rí nù lónìí. Ẹ bá ń gbà bẹ́ẹ̀, ẹ bá ń pín kó kálé kó kákó. Tó bá dùn mọ́ yín, bí ó bá sì dùn mọ́ yín, ẹni ò dùn mọ́. Mo mọ̀ pé àwọn olólùfẹ́ mi ń bì, wọ́n máa ń gbádùn mi, wọ́n mọ̀ wò pé ìwọ ọbọ̀ ibo ló tún gbàyọ lónìí. Ẹ bá ń gbà bẹ́ẹ̀, kò ní mọ́ ó níbi tá a gbàyọ lónìí nù. Mo ṣẹ́ kọ́nà jọ, mo ṣẹ́ yọ sí kọ́nà. Ó yá mi Àdìgún, gbogbo ìyá mi Rísíkàtà Àdìgún, ìyá mi Fatima Abubakar, gbogbo yín tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́ mọ́ fàdúrà ràn mí lọ́wọ́, ẹ mọ́ bínú sí mi. Ó ṣe iṣu ọba, ẹran ọba ló fi iṣu ọba jẹ́ o. Bẹ́ẹ̀ sì ni iṣu ẹni ní tọwọ́ ẹni bepo. Ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fáwọn oníjàgídíjàgan yìí. Ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fún wọn. Alábòsí ni wọ́n, wọ́n fẹ́ fi dógun lẹ̀ ni. Intention wọn ò pure, intention wọn ò pure. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, ẹ̀yin náà kó ẹ palẹ̀ òfin yín mọ́. Ó tiẹ̀ sì da Yorùbá náà ṣe ṣe kinní kan ní àìpẹ́ yìí. Ẹ palẹ̀ òfin mọ́, kẹ́yìn náà constitute òfin yín. Ẹ lọ, ẹ̀yin náà gbé lọ wájú lẹ́gbìmọ̀ aṣòfin, kí Kìrìsìtẹ́nì náà gbé òfin Mósè tiẹ̀ náà lọ bẹ̀, pé ojú fún ojú, ọwọ́ fún ọwọ́. N tí ò bá ti lè mú àwọn Kìrìsìtẹ́nì buwọ́lù lẹ́gbìmọ̀ aṣòfin, kò hàn ní buwọ́lù ti mùsùlùmí yẹn náà. Ó tọ́ ni wọ́n mọ̀ rò pé àwọn lè ṣe ìdákọ́ńkọ́. Ẹ wá lọ kọ́ àwọn kan jọ, ẹni kì í ṣe kóòtù ó tá lẹ́ ń tàn. Alábòsí bọ́ ìyẹn fẹ́ dá wàhálà alẹ́ ló Ògbómọ̀ṣọ́. Kì í sì sọ Ògbómọ̀ṣọ́ nìkan ló ti fẹ́ dá wàhálà alẹ́, gbogbo Ọ̀ṣun ló ti fẹ́ dá wàhálà alẹ́. Wọ́n ní àjẹ̀ǹdà burúkú. Ẹ jẹ́ àwọn fẹlẹ́ iṣẹ́ lọ jàre. Ìbàròyìn náà ní ibà gbé wọn débẹ̀ báyìí nànà ibà kan jọ abẹ́ ń kó. Ẹ mo jẹ́ orúkọ mi délé, mo kàn ń kó lónìí. Bá kan jọ abẹ́ ń kó, ọwọ́ rẹ̀ yóò dùn. Ẹ jẹ́ ó dùn wá ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ àgbéyẹ̀wò. Ẹ mọ́ fi ọkàn pé ọ̀gbẹ́ni yìí ó ti mùsùlùmí, ọ̀gbẹ́ni ó ti kìrìsìtẹ́nì, ọ̀gbẹ́ni ó ti oníṣẹ̀ṣẹ̀, ẹ mọ́ fojú ẹ̀ ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà ń tẹ́ fi báyé jẹ́ nìyẹn. Bá ròótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ àfẹ́sì ẹ̀. Ẹ gbàgbé tó ń sọ ọ̀rọ̀ yẹn gangan ni kẹ́ ẹ jẹ́ ká fèsì. Bye bye, á pàdé lọ́la àjàre. I love you. Mo fẹ́ràn yín, ojú mi kàn lé díẹ̀ ni.